Lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà o, tẹ̀ yìí la wà. Lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà o, tẹ̀ yìí la wà. Lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà, lábẹ́tẹ̀ yìí la wà o, tẹ̀ yìí la wà. Mélòó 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 mo fẹ́ wí, mélòó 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 mo fẹ́ sọ. Lábẹ́tẹ̀, ìròyìn abẹ́tẹ̀. Lábẹ́tẹ̀ yìí la wà, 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 lábẹ́tẹ̀ yìí la wà. Mo ní mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́tẹ̀, lábẹ́tẹ̀, lélẹ́lẹ́lẹ́ o.
On behalf of the Nigerian Army and the Commander-in-Chief of the Armed Forces of Nigeria, we are here to carry out the duty of your dear son, late Captain Akinpelu Brahman, who died in an active service. Mami, ṣé àlàáfíà ni ẹ wà? Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún ìgbìyànjú yín lórí mi. Inú mi sì dùn pé ẹ tọ́ mi. Pẹ̀lú akitiyan yín lórí mi, ó wù mí láti ya ìṣẹ́ àti òṣì ẹbí wa kúrò. Ṣùgbọ́n tí ó bá padà já sí nǹkan tí a lérò, mo ní ìgbàgbọ́ pé àbúrò mi Ọláyọ̀dé yóò ṣe fún yín ju ohun tí mi ò ní lè dúró ṣe fún yín lọ. Mo fi ẹ̀bùn ẹ̀gbà ọwọ́ sínú lẹ́tà yìí láti jẹ́ kí ẹ máa fi ṣe ìrántí mi.
Ẹ má sunkún, ẹ má sunkún. What a journey of life. Ah! Ah! Ìjà dópin, ogun ti ṣẹ́. Olùgbàlà jagun mòlú, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah! Ogun já. Ah! Wájú Nàìjíríà, very very expensive. Free.
Wá ọ ń jẹun lẹ́nu ogun tẹ̀ wá yìí.
Bàbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ìtọ́jú wa dáadáa, a sì ń jẹun ní ẹ̀ẹ̀mẹ́ta lójoojúmọ́.
Ọ̀bọ lára mu ẹ̀ẹ̀mẹ́ta ṣe ló dàbí àbọ̀ ọjọ́. Àbọ̀ ọjọ́.
Má ṣe o.
Ó tiẹ̀ jọ wọn.
Ẹ ń fẹ́ lọ ẹ ń fẹ́.
Èmi ọmọ kọ́ olórí ogun bíbá lèmi jẹ́.
Bá bẹ̀tẹ̀ àwọn nga.
Bàbá bẹ̀tẹ̀, bàbá bẹ̀tẹ̀. Ẹ tí mò ń sọ látàárọ̀ mo ń bọ̀ sí i. Mo nírú rẹ̀ lọ́wọ́ àmọ́ máa ń gbó mbẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àwa gan tá a jọ́gà wọn, àwa gan mú gbó.
Bẹ́ẹ̀ni.
Gidi tẹ́gbẹ́ tá a bá mú tán.
Bẹ́ẹ̀ni.
Àárán ju gidi.
Owó.
Owó.
Bàbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ṣètò yẹn fún wa, ṣùgbọ́n ní ọwọ́ ara tèmi lẹ́yìn ètò yìí, màá ṣe ètò yẹn fún wa. Bàbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní gbàgbé ẹbí yín, tí nítorí a máa máa yọjú sí yín lóòrèkóòrè.
Lóòrèkóòrè.
Permission to fall out.
Fall out, fall nonsense, fall out 18. Ẹ fọ́ọ̀lù jáde.
Ẹ má sunkún.
Ẹ̀mẹ́mi ó sọ fún àlọ́.
Ẹ má sunkún, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
Gbádùn òun rí àwọn atẹ́gùn.
Àwọn lè bá ti bá kó kinní kan sanwó fáwa ni.
Ìyá àárẹ̀ ṣe kókó.
Mo wà ń bẹ̀rẹ̀ lánàá náà, mo ti jẹ́ kán mọ̀.
Wo o tún dé táyì táyì yẹn o lè ṣe 15 o. Mo lọ sọ fún ẹ̀fẹ̀ darẹ̀. Sórí kí màá ṣe ọmọ Láyọ̀dé kan kí màá ṣe dídí pàkéjì rẹ̀ máa ṣe má dàbí sọ fún ṣé èmi rẹ̀ ń jọ̀wọ́ òun náà, èmi rẹ̀ ń jọ̀wọ́ òun rádaràda òsì wo ẹ mọ̀ láìkì rẹ̀ táyì rẹ̀.
Tó ti ṣẹ́ẹ̀tì ròhùn dédé náà èlé ju 15 lọ, bàtà rẹ̀ 250 rà.
Ọ̀gá ọdún ẹ̀yẹ kọlà sóhun lè máa ń wúwa lámbà ni ó de táì táì ń jọ ẹ lójú.
Lamba ń rà.
Lámbà ni.
Ṣé òun gangan di king of lamba ni?
Ó dà, ọba wọn nìyẹn. Lámbà ni bó ṣe sọ yẹn. Sórí packaging ju packaging lọ o. Gbogbo ilé bó ṣe wà, ó dà, mo rò ó pin. Gbogbo bó ṣe fẹ́ jẹ́ ní gbogbo bí tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lẹ́ bó ṣe ń gbé ibi láti jẹ́ ìtí kankan ò yàtọ̀. Ó wà nípò tó ga jù, kò lè kọjá driver àbí kó jẹ́ security or kó jẹ́ aṣọ́gbà, gardener.
Dá padà jàre, ẹni rẹ̀ blow tie, ẹni rẹ̀ blow black, kò tún ju bàtà náà ìyẹn bọ́ ṣe driver.
Jẹ̀bú tó wà tìgbà tó ti ṣiṣẹ́ yẹn, obi tó ṣì wà burú lé, ṣé òun wọnú lé wọn ni?
Ẹ ibi sájọ ń gbé, èsì bẹ́ẹ̀ àná ń gbé.
Ẹ ìwọ sọ pé nítorí ó ń wọ táì, ń wọ gbogbo ẹ̀pọ̀ gà ni owó wà lọ́wọ́ ẹ̀, òun dẹ̀ sọ fún ẹ pé lámbà ni.
Ilé ìkọlà sóhun náà, ìkọlà sóhun sóògùn lè mọ
Ó dájọ́ ó ti pẹ́ ọjọ́ 2 má bèrè náà rẹ̀ jọ dédé packaging wọ̀ máa ń lọ yẹn kó máa mú aṣọ different different wọn yẹn lè sí gbé aṣọ rẹ̀. Ṣé are you a model?
Ẹ ọlá kó jẹ́bù jẹ́ ọ̀rẹ́ mi jẹ́ ń gbé débẹ̀. Wo bí èèyàn gbọ́dọ̀ sọ pé nítorí ìṣẹ́ ń ṣẹ̀wọ̀n à ń gbé níbi tá à ń gbé, ó wá ní ó fẹ́ máa wọ ṣọ̀ṣẹ́, ó fẹ́ máa wọ̀ jáde níbi táwọn olówó wà, wọn ò ní bẹ́ẹ̀ ṣe rárá. Tí n bá ti fẹ́ jáde, ó ní ọ̀rẹ́ mi kan, fashion designer ni, Adé Plus. Tí n bá ti lọ bá pé mo fẹ́ jáde ọ̀ lára àwọn aṣọ tí wọ́n fẹ́ dry clean lọ́dọ̀ ẹ̀, torí bó ṣe ń ránṣọ náà ló ń dry clean. Tí n bá ti dé bẹ́ẹ̀, máa ní káṣọ sí mi lọ́rùn, á tún jù sí mi.
Wisdom, don't leave me, wisdom. Orísọ jọ kí dédé náà bá a ṣẹlẹ̀ tán, èmi rè jẹ́ ọ̀rẹ́ rẹ kó ká fi ká má gbà.
Gbogbo kọ́kọ́ sọ pé òní fi mi wé eléyìí ọláyédè ike àwọn eléyìí ò sí ń gbòòrò.
Wọ́n ilé èsì ń bẹ̀.
Sí ń bẹ̀ rárá.
Wọ́n níbẹ̀ ọwọ́ rẹ máa ń jù.
Ẹ má fi ra yín lẹ́ṣà.
Tímọ́tímọ́ rà.
Ẹ ìwọ kó ṣì sàn òwe.
Tímọ́tímọ́ rà.
Mélòó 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 mo fẹ́ wí, mélòó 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 mo fẹ́ sọ o. Lábẹ́tẹ̀, ìròyìn abẹ́tẹ̀ lélẹ́lẹ́. Lábẹ́tẹ̀ yìí láwà, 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 lábẹ́tẹ̀ yìí láwà. Mo ní mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́tẹ̀, lábẹ́ lábẹ́tẹ̀ lélẹ́lẹ́lẹ́ o. Mọ́yìírí ẹnu adágẹ́ lábẹ́rẹ́ sí ọ̀gẹ́ ni wọ́n.
Ah ah. Ọláyọ̀dé, díẹ̀díẹ̀ náà, ṣé ò rí pothole yẹn ni?
Sorry ma, ọ̀nà yóò dá mi.
Okay, kò sí problem. Oh my God, this is the second time you are doing this. Oh God of mercy, kí ló ṣe ẹ́ náà, Ọláyọ̀dé? What sort of rubbish is this? Mo busy, mo ń ṣe kọ́dé tún kó sínú pothole. Ṣé ò rójú ẹ̀fọ́ ò rí pothole yẹn ni? Ṣé o fẹ́ pa mí ni? Ṣé wọ́n rẹ̀ sí mi ni? Ẹ́ àbí o kojú sápò kí lẹ́tọ̀ kan kó wọn ní pothole báyìí? Ọláyọ̀dé, kí ló ṣe ẹ́ náà? Kí ni? Oh God of mercy. Ọkọ̀ sọ sorry, ó sọ sorry. Ṣé sorry ni mo fẹ́ jẹ ni? Ẹ́ ṣé o. Try me next time. Just try it. Kókó sínú gallop yẹn, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Wọ́n dẹ̀ máa lọ díẹ̀díẹ̀. Ah ah, ṣé àwọn lọ kó sínú mọ́tò ni?
Hey baby, báwo ni?
Okay.
How was the day?
It was fine.
Uncle Thompson. Ẹ káàbọ̀ sir.
Hey, Ọláyọ̀dé, báwo ni now?
Mo okay.
Báwo ni?
Èwo lẹ ṣe?
What's up?
No, okay.
What happened? Kí ló ṣẹlẹ̀?
You know this guy again.
Demilade, what's it again this time?
He keeps entering pothole three good times. Ó lọ forí gbá ni now.
Ah! Sorry, my dear. Demilade, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, yín ò ní pé kò bínú náà. Ẹ ní
Ah ah, ó sọ pé kí n má bínú. I was forced to give him a knock.
Demilade, why now? Má ní sùúrù. Your own driver, ẹni tẹ́ mi ẹ wà lọ́wọ́ ẹ̀.
He frustrated me.
Abba. Ẹ ń bọ calm down now, yóò tí tó pé kò gba ní kò náà, má ní sùúrù. Ẹ Abba, ṣó ti bẹ́?
Not yet.
Why?
Tí n bá bẹ̀ nísìnyí, kò lè tinú mi wá, ìwọ kan bá mi bá sọ̀rọ̀.
We need to apologize to this guy.
I will, but not now. Bá mi bá sọ̀rọ̀ man to man, jọ̀ọ́. Wá bá mi nílé.
Ọláyọ̀dé.
Ah, Uncle Thompson.
Báwo ni?
Mo okay, sir.
Ò ń bínú àbí?
Come off it, come off it. Láàrin màá àti ọkùnrin sọ́kùnrin ni wa. Jẹ́ kí n sọ nǹkan kan fún Ọláyọ̀dé sórí, obìnrin á máa ṣe bí obìnrin. Àwọn ọkùnrin náà, and you know that matured level in our life, àwọn náà máa ṣe bí ọkùnrin ni. Ṣùgbọ́n pé obìnrin náà mọ̀ pé bó ṣe ń já sí gallop tó ń já só tó ń já só sí yẹn, nítorí high blood pressure, ẹ̀rù máa bà á. I understand, I feel your pain. Ṣó ti gbọ́, jọ̀ọ́ má bínú. Ó ní pé kí n bẹ̀ jọ̀ọ́, jọ̀ọ́, gbogbo wọn tó bá ti ṣe fún ẹ, jọ̀ọ́ dáríjì.
No problem, sir.
Ṣùgbọ́n jọ̀ọ́ má bínú. Ṣùgbọ́n kó tó máa ṣẹlẹ̀ ń sìn pé mo fẹ́ ra ìkó yẹn lọ́wọ́ ẹ̀. Má bínú, jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan tó bá ti ṣe fún ẹ.
Uncle Thompson, ikú tó fún mi ò tó yìí.
Gbogbo nǹkan ṣe, ṣáà má bínú, jọ̀ọ́, ṣáà dáríjì, ṣó ti gbọ́, jọ̀ọ́, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ fìyà mi ó ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you.
Thanks so much.
Ah, it's alright, it's alright. No problem, no problem.
Kò ní
Ẹ ṣé gan, bàbá, thank you. Yeah. Ṣé kí n ṣì dúró ni àbí kí n máa lọlé?
Ọkọ mi, kí ló dé, kí ló ṣe ẹ́? Àti bó ti dé náà mo ti rí pé ojú ẹ̀yìn kò jọ èyí tí mò ń rí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìwọ mò ń bá wí, kí ló dé ọkọ mi?
Ẹ̀gbin tàbá mi nílé màmí.
Ẹ̀gbin báwo? Kí ló dé?
Ẹni tí mo bá ṣiṣẹ́.
Kí ló ṣe?
Nígbà tí mo ń gbé jáde lọ, mo ṣe sọ mí kò nìyẹn. Ó là mí kò.
Ó kàn ẹ́ ní kò?
Bẹ́ẹ̀ ni màá mi. Màmí, ó dùn mí. Ó dùn mí, ó tẹ́lẹ̀ dàbí. Tá bá wojú orí èsì tèmi, kò tó mi lọ́jọ́ orí màmí. Àmọ́ mo gba kádàrá, mo gbà fọ́lọ́run pé bọ́lọ́run ṣe pé tí tèmi nìyẹn.
Ẹ wo ọkọ mi, ìyọ̀rọ̀ ọ̀kìn, pẹ̀lẹ́. Ṣé o rí àwọn àgbà bọ̀ wọ́n ní àkìtàn tó bá máa kún, inú àgbẹ̀gbin, àti pé inú ẹ̀gbin lọlá ń gbé, inú ẹ̀gbin lọlá ń gbé. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún ni, ìyà tó bá jẹmọ fọ́gbọ̀n oṣù bí òpó ọmọ máa sì lẹ́yìn ọmọ ni. Má bínú ọkọ mi, ẹni náà lákùnrin tó ràn wá lọ́wọ́. Ṣáà má bínú, ìwọ ni máa bẹ̀, máa dẹ̀ bẹ́lẹ̀ dá ẹ. Wo, mo ní change kan létà, ṣé kí n bẹ ra oògùn náà kó lò forí fífọ́ yẹn kó jẹun? Ìwọ náà kò ní fìyà jẹ, òun náà dẹ̀ kò tiẹ̀.
Màmí, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹni tó ṣe nǹkan tó ṣe yìí náà kò ń ṣe pé bóyá ó wù láti ṣe. Ó sọ lójijì ni. Òun náà dẹ̀ ti, ó ti realize mistake ẹ̀, ó ti bẹ̀ mí. Ó dẹ̀ tún ti rọ́kọ̀ ẹ̀ sí mi pé kó bẹ̀ mí. So ó kàn dùn mí, mo kàn ń rò pé ṣé bí ìgbésí ayé kan ṣe máa máa lọlé. But èmi ti gbà fọ́lọ́run, mi ì fẹ́ kẹ́ rí o, ṣẹ gbọ́, ẹ má worry. Yeah.
But kí lẹ̀yin ṣe sọ̀rọ̀ exchange rate lọ́dọ̀ yín ṣá?
Exchange rate. Ó sú mi jàre, even CBN gan wọn ò ní control lé lórí mọ́.
Péjú. Wọn kan tí mò ń rí lọ́kàn yìí.
Mo rí.
Look at that guy. He's so cute.
Are you serious? So?
Ṣé o rí pé ó fine ni?
Yeah, he's cute, but ó máa níyàn tó wá wá náà.
Ṣé èèyàn tó wá wá lókè mi ni? Ṣé mi réèyàn tó wá wá lẹ́gbẹ̀ẹ́ ni? Mo léèyàn cute. Ah, jẹ́ kí mi tẹ́ tí n bá rọ èmi máa ta sí bọ̀bọ̀ yìí o.
Are you serious?
Wish me good luck.
Good luck.
Ah, oh God. Hello.
Oh, how are you doing?
I'm very fine. My name is Shemilore.
Shemilore. That's good. My name is Gbenro.
Oh, nice to meet you.
My pleasure. Wow, you're looking beautiful.
Thank you.
Ẹ má bínú o. Ṣé ẹ wo dossier yín ìgbà tí Ọlọ́run ṣẹ̀dá yín?
Tẹ́ bá wò dáadáa, áńgẹ́lì tó ṣẹ̀dá yín first class lónìí nínú human creation. Ó farabalẹ̀, ó ṣẹ̀dá yín ni.
Oh, thank you.
You're dark and lovely.
Thank you.
I must mi lè hide it.
Thank you very much.
Ẹ̀yin náà wá ṣe fàájì bí àbí?
Yes.
That's good. I'm also a club member.
Okay.
All right.
Ṣé ẹ yìí wà around, yeah?
Yeah, of course. Of course.
Nice to meet you.
That's your friend, right?
Yeah.
Okay. I will join you guys later. Okay?
All right.
Thank you. Nice to meet you once again.
Nice to meet you too.
All right.
Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way.
Ah, should I go? Ebi ń pa stupid and bad.
Not the one of the world,
Kí ló ṣẹlẹ̀?
not the overrated ones. Yes, yes, yes.
What's that? Kí ló ṣẹlẹ̀?
Olówó, onímọ́tò, ó wá ń gbọ́kadà.
Okay. Yeah.
Ṣé tó bá tiẹ̀ wá jẹ́ wípé mọ́tò ẹ̀ ò dáa, ṣé kò yẹ kó pè mí pé kí n wá gbé ẹ?
Bó ṣe sọ yẹn sí ni mo ṣe ronú lọ bẹ̀. Actually, my thought was bó ṣe ní o fẹ́ rí mi yẹn kí n kàn máa dúbọ̀, I have to just see you. Ah, máa ṣàtúnṣe. Irú ẹ̀ ò tún ní ṣe ọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ ti gbọ́?
Ṣé kò yẹ kó mọ̀ pọ́kadà risk ni? It's risk for you.
Yeah. Ah, I know, but I want to see my baby and you said you want to see me. Kí n wá, so mo kàn rush bọ̀ ni. No, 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 stop. Ah, ah. What's wrong with you? Mo ti gbọ́.
Ṣó ṣàṣọpọ̀ wa okay?
Yeah, I'm fine. Àti pé tí wàá ní nǹkan tí máa ṣàlàyé fún ẹ. Tí n bá ṣe lálàyé fún ẹ, you understand better.
Bí jẹ́ kẹ́rù bà mí náà.
I won't do it again.
Pé mo rí ẹ lórí ọ̀kadà.
I know.
Yeah, Ọláyọdé. Jọ, yeah, mo pẹ́. Sáré bá mi gbóúnjẹ yìí lọ fún Thompson ní ọ́fíìsì. Make sure pé ò yàbì kankan jù, ebi ti ń pa ọkọ mi. Tó bá ṣe ń débẹ̀ báyìí kó pè mí. Má yàbì kankan o. Alright, ó ṣé. Okay, máa pè wọ́n.
What's that?
I got this for you.
For me?
Yes, for you.
Really? It's not my birthday.
You wanna guess?
Ah, I can guess right. I can guess right. Ah, ah, ó ti yé mi. It's not my birthday, but I think somebody is trying to keep me on the spot. Àbí máa sọ kí n tó jà.
No, já, mo fẹ́ kó rí fúnra ẹ.
Ó mà mọ̀.
Já, já.
Ta ló wà ń bẹ̀?
Já.
I'm sure it's you.
Já. And let's see.
Ṣé kò ń ṣe àwọn píṣọ̀ tó lọ yà studio tó yẹ èèyàn kan yà ẹ́ tó lọ yà ẹ́ hó?
Já now.
Ọ̀ wàá rí mo ṣe máa kín. As in, mo fẹ́ kí èèyàn kan rí nǹkan mi o. Don't do it at all. But it's not my birthday. Wow. Wow, this is beautiful.
Yes.
That's good.
I'm ready for you.
Thank you. I love you.
I love you. Kiss, kiss original now.
Thank you.
Bó ṣe wá wà yìí o, mo fẹ́ kó bá mi gbé sí iwájú ẹnu ọ̀nà ẹ̀ àbí kó gbé sínú yàrá níbi tó ti máa máa jírí láràárọ̀ tí èrò ọkàn mi máa wá sínú ọkàn ẹ pé èmi ni mo ṣe fún ẹ.
Jésù, tẹ́yìn fúnra mi gan máa jíire láàárọ̀, tí máa jíire lọ́sàn-án, máa tún jíire lálẹ́.
Yes.
Yeah, bó ṣe yẹ kó rí gangan ló sọ yẹn. But I want it this way. Nítorí pé àwọn ọkùnrin náà, ẹ̀yin máa ń rò pé ẹ̀yin obìnrin ẹ jowú jù wá lọ. Àmọ́ owó ọkùnrin yóò ju tẹ̀yin obìnrin lọ. So I'm going to be changing the narrative. Now, this portrait will sit in your sitting room.
Wàá gbé sí ọ̀gọ́gọ́, ó lè má gbé síbi, somewhere around here, tó jẹ́ pé tí ẹnikẹ́ni tó bá wọnú bí, as in ẹnikẹ́ni ni mo pè o, wọ́n á mọ̀ pé you are engaged and I am your sweet. Má sọ pé àràbà tán ni mí o, má pè mí ní distance family o. So babe, I'm gonna be hanging this somewhere very, àbí kí n má hang it?
Ange!
Let me check where I'm gonna put this. Oh! Vroom, oya radar. Ibi ni.
Oh, that's so nice of you.
Ah ah. Àwa bí fi eléyìí sí. Àbí kí n má fi sí?
Oh, that's okay. Mo okay pẹ̀lú ẹ̀.
O love mi débẹ̀.
Yes.
Are you sure?
Yes, I do.
Máa gbé sí o.
Gbé sí. Àbí ṣo fẹ́ ká gbé sí bí báyìí?
No, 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 no. Eléyìí ti wà okay. Jẹ́ kó wà, jẹ́ wà, wọ́n á ti rò bí àwọn ti rí yàwó.
Okay.
Akọ̀bà mi kọ̀rọ̀ yìí. Mo lúgọ, màá lúgọ síbí.
Oh, that's so nice.
Mo lúgọ dè wọ́n. Thank you so much.
Oh, thank you.
I'm happy I met you.
Oh, I want to cry now.
I can feel your heartbeat now. I love you.
I love you too.
Thank you for the gift. What I will just say is this.
I just
No, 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 bring it, bring it. Àwa bí gbèsè, jẹ́ kó wà níbi ká má lọ gbàgbé. Àwa bí gbèsè. Kò wọ́pọ̀ ní obìnrin tí ó lè gbà kí ọkùnrin gbé picture wọn síbẹ̀ yẹn láì ṣe pé bóyá wọ́n ti ṣègbéyàwó. Now I know you truly love me.
I do. Tẹ́ni nǹkan tí mo fẹ́ bí ẹ o.
Really? Shoot. Sit down.
Ṣó mọ̀ pé okay, I know you're a very successful, hardworking man, and I know you're really doing well for yourself too.
Thank you.
Mo mọ̀ pé olówó.
Èmi gan Ọlọ́run.
But ó láwọn nǹkan kan tí mi mọ̀ nípa ẹ̀ tí mo dẹ̀ fẹ́ mọ̀.
Okay, bí kí ni ẹ̀ ṣáwò.
Ṣé o mọ̀ pé mi mọ bí tó ń gbé látọ̀yọ̀ ọjọ́ yìí? Mi ò dẹ̀ mọ irú iṣẹ́ tó ń ṣe gangan gangan.
No, no, babe. O tí wàá sọ́dọ̀ mi rí.
Mi tí wàá rí.
Oh, go on. O ti mọ reason náà. Mo ń gbọ́. Kí ni kejì?
Ṣé ń ṣe pé o bínú?
No, no, go on. Ah, ah. It's alright. Kí ni kejì?
Mi wá, ó mọ̀ pé mo mọ̀ pé olówó gan-an. Mo dẹ̀ mọ̀ pé wà successful. Mo mọ̀ pé olówó. But iṣẹ́ gangan tó ń mú owó yẹn wá, mi ì mọ̀.
Sórí ìbéèrè tí o béèrè lọ́wọ́ mi. Òun láti promise mi pé àṣírí mi bò lọ́wọ́ ẹ̀. Lóòótọ́, àwọn Yorùbá ní abánirìn má mọ́lé ẹni, ọ̀tá ẹni ni. But babe, fún mi lọ́wọ́ ẹ̀. Àwọn ìgbésẹ̀ tó gbé lénìí, òun ló tick the final box tó jẹ́ kí n mọ̀ wípé obìnrin tí ó ṣe é fi ọkàn tán ni ẹ́. But
Èmi ti já, mo rò pé bínú tẹ́lẹ̀ ni.
no, no, far from it. Ṣé mi lóore?
Yes, darling.
Mo fẹ́ kó ṣèlérí fún mi wípé ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ lénìí, àṣírí tí mo fẹ́ fi lé ẹ lọ́wọ́, ó máa bò, kò ní tú. And lábẹ́ bó tilẹ̀ wù kó rí, you will stand by me, ò ní dà mí.
I promise. I promise. I promise with everything mi ò ní die.
Ṣé mi lóore?
Yes, darling.
Brace up. I want you to brace up. Torí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, àṣírí ńlá ni. Nǹkan tó jẹ́ pé ó lè dá ogún lẹ̀ láàárín ìlú méjì ni. That is tí o bá mess up pẹ̀lú information. Bó ṣe ń wò mí, Ṣemilóore, I am a spy for United Kingdom government. Orílẹ̀-èdè Nàìjíríà ò gbọdọ̀ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Kò sórúkọ tí mi ò lè jẹ́. Bí mo ṣe wà yìí, wọn ò gbọdọ̀ mọ ibi tí mò ń gbé. Mi ò gbọdọ̀ sọ pé ibi báyìí ni mò ń gbé. Ibi tí ilẹ̀ bá ṣú mi báyìí ni mo gbọdọ̀ sùn.
Ìkejì ibẹ̀ ni pé mi ò lè register anything ní orúkọ kan. Àmọ́ gbogbo iṣẹ́ tí mò ń ṣe, gbogbo owó tó ń sọ fún mi, ó wà ní offshore account.
Oh.
Ṣé mi lóore?
Yes, darling.
Bó ṣe ń wò mí, tí mo bá engage ẹ ní wákàtí, in the next few hours, the British Embassy in Nigeria, they are aware. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní dáàbò bò ẹ́. Yes. You are half a British citizen bó ṣe wà. Tí n bá parí assignment mi nínú Nàìjíríà. So ìdí tí mi ò ṣe lè fi orúkọ kan ra mọ́tò nìyẹn àbí kí n gba ilé. I sleep either in hotel or bí ti marry.
Oh.
But assignment mi ó ní time. Tí n bá ti parí ẹ̀ tán, because gbogbo àwọn oil companies tó wọ̀ yẹn, àwa la máa ń mọ nǹkan tó ń lọ.
Oh.
We supply the British government. So to them, I don't exist here.
I know.
But tí n bá gbé ẹsẹ̀ wọ UK, I'm a full-blown
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
British citizen. Ó ti yẹ. Sọ pé àṣírí yẹn kò ṣe tí ẹ gbọ́dọ̀ fi lé ọ̀ lọ́wọ́ ẹni àwọn.
Mi ní ever, ever.
Àmọ́ ètò ṣe yìí, eléyìí tó ṣe yìí, you melt my heart.
I love you, baby.
I love you too. So ṣàṣírí mi bò.
Àṣírí ẹ bò.
I love you.
I love you.
I'll continue to stand by you, okay? I love you too.
Oh my God. As in, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Mo máa ń rò pé bóyá mo ní ọgbọ́n, mo máa ń rò bóyá mo ní àwọn ohun, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó kì. Ah! Mo bẹ́rí fún yín o. Ẹ áàtì dànù, jọ jẹ̀bìrì lọ́wọ́. Gbogbo èdè Àràbò Arabic tó sọ yẹn. Níbo lo ti rí gbogbo yẹn?
Àwọn ọ̀gá mi, àwọn ọlọ́pọ̀ sí mi lára.
Lọ́pọ̀ elédè Àràbò.
Jẹ́ kó mọ̀.
Mo bá lọ́wọ́ wọn ni wọ́n jẹ́ tún pọ̀ sí mi gan. Ó pọ̀ lẹ́ẹ̀gan.
Jesus. Jẹ́ tún bèrè lọ́wọ́ ẹ̀. Ṣé original ni èdè yẹn ni àbúkọ̀ ń dà pọ̀?
Ó jiná. Bó ṣe sè fún mi lèmi gan ṣe ń gbélẹ̀. Ó jiná.
Pàdé ẹ̀. Oh my God. Ẹni láti rí babe mi. As in, ó wọ iṣẹ́ yẹn completely. Èmi ni máa rò bóyá mo ní agbárí, wípé mo ní ohùn, mo ní àwọn àyájì lẹ́nu. Ah! Hey! Tó àkàsà! Ó bẹ̀ mí fẹ́ bẹ̀ mí pa lánàá. Pé jọ, tábà rí ibi tí mo ti ṣe èméjì lórí ẹ, tábà rí ibi tí mo ti kíní kan, dáríjì mi, máa dúró tì ẹ́ 24/7, àkíní kan. Ó believe pé British ni mí.
Kò ní choice.
Ó believe pé mo wà okay. Ah, God damn it. Ah, mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yìí guys. Ah!
Ṣe sùúrù máa yìí.
Jesus!
Kò yẹ kí yẹn jájòjì sí ẹ. Ordinarily, ṣé ó rí gbogbo eré táwọn oní tíátà máa ń ṣe yẹn? Fi tíátà lẹ̀ fáwọn ògùn fi Yomi Fabiyi, but acting orí street, àwa la ní secondary ní tiwọn yẹn.
Eh?
Jẹ́ kí n bọ́ọ̀sì bọ́ọ̀bù ẹ̀ ọjọ́ Thursday, iṣẹ́ wo la ní?
A lọ sí revival.
Revival.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Òun ló máa já suké, èmi ni máa já fọ́jú. Ọ̀rọ̀ owó dé. Friday ńkọ́?
Ah, introduction.
Social level la tún lọ o, kò ń ṣe ọ̀rọ̀ kinní nìkan. Báyìí sì à ń lọ tọrọ ìyàwó ni. Èmi àti ẹ̀hún.
Ẹ̀yin lẹ́bí ọkọ.
Àtẹ́bí ọkọ àtẹ́bí ìyàwó kò sí èyí tó kàn mí pẹ̀lú. Kówó wà pò nínú àwọn. Ẹ̀ Saturday ńkọ́?
A fẹ́ lọ da wedding rí scatter wedding.
Wọ́n lọ da wedding, ìyá ló máa ṣiṣẹ́ yẹn. A ti ṣe certificate lẹ̀.
Wọn kò lọ sókè báyìí.
Bí pásítọ̀ bá ṣe ń sọ pé ta ló fẹ́ kí ìgbéyàwó yìí dúró, ó máa flag ẹ̀ bí placard ni wedding bá dàrú.
Straight away ni.
Wọ́n bá wà mú ńkọ́?
Kí lẹ́ ń sọ àbọ̀ ti mú mi ni. Ẹbí ti gbé lọ́ntẹ̀ mi nìyẹn.
Jésù.
Ṣéyàn kankan máa fẹ́fẹ́ ni.
Àti ó pẹ́. Ó sún mi o.
Ìjọ Sunday tó tún bọ̀ yìí, ṣọmọ ẹbí ọ̀gbàrà. Àwọn ọ̀gbàrà kan náà tí Kòròdú ó ṣe àdá fún ẹ.
Ọ̀gbàrà ọ̀gbàrà. Tí Kòròdú. Mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
Ẹ̀hẹ̀, great grandson wọn lélẹ̀. Èmi great grandson ló dúró yìí.
Gíga ọ̀sán.
Èmi ni lọ́ọ̀yà ọmọ bàbá tó ti sọ fún pé tọ́mọ òun bá become of age kó kó ogún fún un. In other words, ó ń lọ claim ogún Sunday lọ́jọ́ ìsinmi.
Ah ah. Mo mọ àwọn ẹbí ọ̀gbàrà yẹn dáadáa. Mo mọ ọmọgòrè ọlá ọ̀gbàrà Magori. I know all of them, most of them, bó ṣe máa ń look. Òun ò jọba, òun ò jọ ọ̀gbàrà family.
Jọ o, báwo làwọn ẹbí ọ̀gbàrà ṣe máa ń rí o? Ẹ̀ ń bẹ́.
Má bínú.
Máa ranko.
Ẹ kò sí wàhálà.
Aláyé balance jàre.
Bá mi bá mú sùtù yẹn.
Suit.
Lọ́dọ̀ padà.
Suit ọ̀rìjó ni o, ọ̀rẹ́ jẹ́ máa lò sẹ́jẹ̀.
Ah. Ọ̀gbẹ́ni mo lọ rẹ́ǹtì gbogbo tó wà lọ́rùn mi kò iṣẹ́ ni.
Ó ga ọ́, so gbogbo iṣẹ́ yìí náà kò yọ suit pé ká tẹ̀ tún fìyẹn náà lò mọ́.
Nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé tí n bá ti ní iṣẹ́ mi máa ṣe kí ni máa kàn sí yín. Ah, ẹ gba balance. Ẹ ṣé gan.
Kò ní tán bẹ́ẹ̀ o.
A máa rírí bára wa ṣe o.
Actors, actors. Èmi mo rò bóyá mo act. Ẹ ya wèrè, ẹ ya wèrè jù. Ah! Eléyìí sọ ara mo.
Baby, ó ṣeé ṣe kó jẹ́ wípé lára àwọn ìbéèrè kan àbí ìwà kan tí mo ti hù sẹ́yìn tó wá jọ wípé bóyá mo doubt ẹ. Mo fẹ́ fi àkókò yìí sọ fún ẹ wípé kó má bínú. No malice was intended. I'm truly sorry.
No, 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 no. Ah, I pretty understand you. Ẹlẹ́ran ara ní ẹ̀ náà. Ẹ ò bínú. Bó ṣe yẹ kó béèrè òun ló béèrè yẹn. It's just that ẹni tí wàá bá ń bá rìn, ó ní láti gbà á gbọ́gàn. Ó dẹ̀ ní láti jẹ́ ẹni tó lè dúró tì wá tí a wà safe pẹ̀lú. But now tó dẹ̀ ti sọ pé you're sorry and ó ti yẹ better, I think you are good to go.
Mo wá ń fi àkókò yìí ṣèlérí fún ẹ wípé èmi ṣe mí lóore, mi ò ní ever, ever ni mo sọ, mi ò ní ever die. And I will continue to trust you.
Thank you.
And I want you to know that I love you so very much.
I love you too. That's good. Fún ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ wa yẹn ó sensitive, so gbogbo àtẹ̀yìn bá máa wà pẹ̀lú yàn, ó jẹ́ ẹni tó máa trust tó yẹ pé ó because you know better. You know better. Kí ló ṣe, kí ló máa jẹ?
Kí ló máa jẹ? Bí a kì í sáré báyìí ṣe ẹ̀fọ́.
Ah, ó ti pa mí.
Oh, really? Next week, ọ̀rọ̀. Next week. Kí la fẹ́ ṣe sí?
Okay. Yeah, I guess I'm done. Ẹ̀yin babes, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ní láti sáré send report sí ọ́fíìsì ni. Kí là ń sọ lẹ́ǹkan yẹn náà? Okay, kí ni business plan ti tiẹ̀ o fún boyfriend ẹ?
Well, mo feel pé kí n ra àwọn wallpapers. Ṣe pé àwọn interior decors òun ló ń reign nísìnyí.
Yeah.
Lè mọ̀ bá àwọn wallpapers yẹn ṣe máa ń rí differently.
Mm-hmm.
So, máa invest bí ₦3 million lé lórí.
Hmm. Okay.
So, akọ́fìyàn síbẹ̀ tí máa wà níbẹ̀ already. Akọ́ mi babe mi, kọ́ máa lọ síbẹ̀, akọ́ surprise.
Love a girl. Okay. Tí gbogbo yín ṣe mọ̀, èmi Jagaban. Mo study Thompson. Mo dẹ̀ rí pé ó like farming. Yeah, not crop farming though, poultry farming. So, I'm thinking of getting about 5,000 birds, like breeds of birds. Máa gbàyàn síbẹ̀. Kọ́ máa bá manage ẹ̀. Kó nǹkan máa lọ probably once in a while to oversee the whole thing. Yeah, I think that would be better since they pé nǹkan tó like nìyẹn, and about 4 to 5 million max should be enough láti set it up here. You think it's a good idea? All right, that's my own take. Madam, why are you pressing your phone? Your turn. How far?
Ẹ ṣàrí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, èmi ń wò yín ni. Because boyfriend mi, my fiance, how do I even tell him? Báwo ni mi fẹ́ sọ yẹn fún? Like, he's rich. You guys don't know. You don't just want to know. The thing is, he's very, very rich. I don't even, báwo ni màá ṣe sọ fún pé mo fẹ́ invest into a business, mo fẹ́ fún lówó kan. Owó wo? Ó máa dàbí ẹni pé mo tiẹ̀ ń bu omi sínú, ó máa dàbí ẹni pé mo ń bu omi sínú òkun ni. Because he's that rich. It's just that there's some things I can't tell you guys. As in, it's just our secrets. Yeah, our secrets. But all I can say is he's extremely rich. Like, ó ní owó lọ́wọ́.
Yẹn kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀?
Rich.
So, o mean pé gbogbo plan wa láti secondary school. Okay, bóyá o ti gbàgbé.
Last time we had this conversation, I pray pé okay o, ah, Olúwa jọ̀ọ́ o, pèsè fún wa o, ṣé wá tá a ṣe ń fẹ́ o, má jẹ́ ká jẹ́ liability fọkọ wa o. Ọlọ́run ti wá gbàdúrà wa báyìí. Ó wá ń sọ fún mi pé o fẹ́ yọ ara ẹ̀ kúrò nínú. Ah, ah, no, you don't do that.
But guys, I'm not saying you guys are not fortunate, but in this case, my boyfriend, my fiancé is rich.
It doesn't matter. It does not matter at all. Ọkùnrin wọ́n appreciate obìnrin tí ó bá think outside the box.
Babe, tó ń fi moody látara ò ṣé kò sí? Are you upset? Hmm? I'm going veg completely now. Yeah. Wọ́n kọ́ ló kọ́ mi ní, ó tún sọ pé òun.
Mo ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ ni.
Yeah, mo ń gbọ́.
Ó ṣe pọ̀ níbínú.
Bínú. No. Kí ni nǹkan náà?
Ó ní àwọn ọ̀rọ̀ kan tí èmi àti àwọn ọ̀rẹ́ mi, ó ṣáà mọ àwọn ọ̀rẹ́ mi, ó mọ̀ pé a jọ lọ secondary school, university, we've been together all along and
Of course. Yeah.
ó ní àwọn owó kan tó jẹ́ pé gbogbo wa jọ máa ń dá àwọn owó yẹn, and so èmi dẹ̀ wọ́n mọ̀, mo dẹ̀ sọ fún wọn pé mo mọ̀ pé olówó gan-an. I know you're financially stable, you're doing well for yourself. I even told them pé British ni ẹ́, you're into international businesses and ó polówó gan, and they all understand, all they understand. But then,
Ṣé o sá o sọ kọjá ààyè, o sọ jù?
Àwọn tí ẹ jẹ́ kó mọ̀ polówó and you know you're doing well for yourself. So, nígbà tá a ṣàṣọ gbogbo àwọn nǹkan yẹn tán, and tá a bá ti gbowó yẹn, instead of buying gift for our partners, tá a bá fẹ́ ṣe birthday, bóyá wọ́n bóyá àwọn girls nǹkan tó ń ṣe ń sìn, the usual thing, ra gold, ra mọ́tò, just unnecessary things tó jẹ́ pé ó máa feed off. So we try to invest, just plus to whatever tí wọ́n bá ti ní.
It's a good idea.
So mo wá wò pé ha, nígbà tá a ṣáà ń sọ tó wọ́n ní kí mi náà sọ, mo ní ha, ó dàbí pé ẹ̀ mọ boyfriend mi, ẹ̀ mọ fiancé mi, like he's rich, he's super rich, but kò ṣe wọn, ó ṣe mọ̀ pé kò ṣe wọn kan ni mo lè máa sọ fún wọn, but I just let them know that you're rich, kò sí, because owó yẹn kéré. Mo wá wo òwe àwọn Yorùbá tó sọ wípé ara kún láṣọ gbági. A little drop of water makes an ocean.
Yeah, you're correct. It's alright, babe. Ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ dé ó yé mi. And it's a good thing tí ẹ̀yin ọ̀rẹ́ tẹ decide irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó fi hàn wípé ọ̀rẹ́ gidi lẹ̀ ń bára yín ṣe and ẹ dẹ̀ fẹ́ lọ síwájú ẹnikẹ́ni tẹ bá nífẹ̀ẹ́. But let's look at it this way. Ẹ ti jọ sọ, ẹ ti sọ oríṣiríṣi. Make it simpler. Business wo ni o wá suggest tí o fẹ́ establish in my name tó sọ fún ọ̀rẹ́?
Okay. And the thing is, owó yẹn ò pọ̀, and it's just like a plus to whatever you have.
Joe, just go. Hit the nail on the head.
So, àwa wò pé èmi wá sọ pé bóyá, just owó yẹn kéré. So,
What did you propose?
okay, pure water business or POS or
Will you shut up? What is all this nonsense? Ah, kí ni gbogbo pálapàla yìí? Are you trying to ridicule me or what? Sórí ẹ̀yin obìnrin, ẹ ṣo ẹ máa you guys are too dangerous. Téèyàn bá rí obìnrin báyìí tó bá rí ejò, the best thing is to embrace the snake kó dẹ̀ pa ẹ̀yin obìnrin. Torí mo ti sọ àṣírí mi fún ẹ, that is why you think you can ridicule me. Wọ́n á jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ, wọ́n á try láti believe. Okay, now let me ask you, farabalẹ̀. Let's start this way. You know the exchange rate, right? And you know the expected turnover fún business tó sọ pure water àbí kí ló pé. Now how much lẹ rò pé máa rí in a year? No, let's do the maths. Let's do the maths. Actually, economist in here.
Yeah.
No, let's do the maths. Couch, what will be the total turnover in dollars in a year? Now, oya, mo ń gbọ́, èló ni the expected income?
The thing is, a máa ṣe bottled water náà.
I don't care if it is bottled water or paper water or even, I don't care. Please, má fi orúkọ mi, don't, please, don't even try it. Má gbé mi wálẹ̀. Ẹni tó lọ́ọ́ ti gbéga ni mí, má mú mi wálẹ̀. I don't like it. Please. Wọ́n á jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. No! Kí ni mo wá kiri?
I'm sorry.
You're telling me you want to do POS pure water for a man that has got three vaults of foreign ọmọ yẹn tó wà ń bẹ̀ in cash. Ṣé torí mo sọ pé mo ti ní access sí?
I'm sorry. Oh,
Owó yẹn ń fẹ̀ sí every day.
I'm sorry. Actually, I'm sorry.
I have offshore accounts.
I'm sorry.
Wọ́n ní pure water. Can you tell your Dangote? O fẹ́ ṣe pure water business, pure water tó máa mú bus stop, tó máa fún máa ẹlẹ́mi máa fún láyé ẹ̀. Ṣé torí they can't disclose my income because of who I am? Why are you doing this to me, please?
I'm sorry.
Ṣemilore, tell me why you doing this to me.
I'm sorry. Kò dé wá máa wo. Mi ò mọ̀ pé nǹkan tó máa bí ẹnu nígbà tó tẹ̀.
Ọmọ kò máa bí ọ̀hún, don't tell me that. Don't tell me that.
Ok, má bínú, má bínú, má bínú, mi ní sọmọ.
Ọmọ kò máa bí nínú, you know.
Kò dé wá máa wò ó. Mi tiẹ̀ tí lọ lórí ìkẹta ni, ìkẹta gan wá sí mi lọ́kàn. Pé ìbá tiẹ̀ wá jẹ́ dispatch rider, but tó ń ṣe.
Ah, mo ṣe gbà pé wọ́n ń ṣe ẹ́ ni. Wọ́n fẹ́ àwọn kan sàsí ẹ pé kò má wà happy in your relationship. Because if you repeat that statement again, I walk out on you.
Sorry.
You need to be sincerely sorry.
I am sorry.
Ṣemilore, don't ridicule me. Don't má jẹ́ kó wọ́ mi ńlẹ̀. Má jẹ́ kó lù ẹ́ láti fi wọ́ mi ńlẹ̀. Nǹkan tó yẹ̀yàn ló yẹ̀yàn. Okùn ọrùn kò yẹ adìyẹ. Má jẹ́ kó fi ẹ́ ridicule mi now.
Ó ti yé mi.
Wàá ló ti gbọ́ ni pé okay, you then I have done something for him, period. Or he's not interested, I won't be able to do it, period.
I am sorry.
Torí mo nífẹ̀ẹ́ ni o. I will work out. Anyway, it's just the first time.
Sorry.
Babe, please, jọ. Ah. Ǹjẹ́ wo kí ni lọ lẹ́nu mi?
Wow. Ah, yín ladies ṣe wà.
Ah, what's up there?
Ah, man. Tí mo gbà kọ́ yín báyìí, mo bẹ̀rẹ̀ sí ń gbọ́kadà bọ̀ ni.
Kí ló ń ṣẹlẹ̀? Yeah. Ah, ah.
I'm so tired.
Pẹ̀lẹ́, ṣé o wà okay ṣá?
Mo wà okay.
All right, darling.
Ẹ ṣe ti ṣe tán yẹ ká máa lọ.
Àǹtí ẹ̀rọ máa gbé bike o. Last time tí mo gbé bike, pẹ̀ ṣé wọn nǹkan tó fojú mi rí.
Yeah. Yeah.
Ah.
Pẹ̀lẹ́.
It is well.
Okay, so báwo la ṣe lọ sí? Since tó sọ pé àwọn mẹ́ta nìkan ni.
Okay.
Driver mi dẹ̀ wà ní sá, so.
Mọ́tò tí ẹ ń kọ́.
Yeah, okay, so a máa lo mọ́tò tiẹ̀, yeah?
Yeah.
Okay, so mo kàn lè sọ fún driver mi kó máa lọ then, since tó ipa babe.
Ọkọ mi kọ́.
No, ẹ má worry ara yín tó bá jẹ́ pé èmi ni I can always excuse. Màá gbé cab or something.
No. They're not complaining.
Okay. Okay, so since the driver mi máa lọ, ó lè drop one now. So a máa lo mọ́tò tiẹ̀. Or what do you think?
Ọkọ.
Ẹ jẹ́ kí n kàn pé driver mi.
Ṣé ó necessary ṣá?
Baby.
Yeah, mo insist o, mo insist.
Okay. Èmi ò kàn fẹ́ interrupt pẹ̀lú.
Yeah, just a minute.
Yeah.
Okay, yeah, hello.
Yeah.
Yeah, jọ wá sínú ilé, ó ṣáà mọ side tèmi àtàwọn ọ̀rẹ́ mi jókòó sí yẹn.
Oh, baby.
Yeah, sáré bá mi ń bẹ̀ sí, ó ṣe. Yeah.
Tọrọ, tọrọ, tọrọ.
Ó rà àwọn lovebirds.
I'm even jealous. Yeah.
Kò easy.
Pẹ̀lẹ́ dear. Okay, yeah, thank you. Bàbá mi drop uncle sílé wọn.
Ẹ ṣe wà pa.
Babe, Lekki ni wọ́n ń gbé àbí Ìkòyí?
I'm Lekki.
Okay, yeah, thank you. Ṣé o ní problem?
Kí ni I mean pẹ̀lú Lẹ́kì kẹ̀?
No, babes,
Ṣé mo mi rí ni? No, why ìtọ́ fi sọ pé ah.
no, he might think it's Lekki Peninsula.
Uncle,
No, the point is this. You see, LB, you need to talk to your staff. That's rude. Kí ni mí ní Lẹ́kì kẹ̀?
I am so sorry, Uncle Birejo. You see your life. I keep complaining about the same thing. Must you put your mouth in all conversations? Eh? No, o lè ṣe fẹ́mi, but má ṣe fáwọn ọ̀rẹ́ mi. How many times do you want me to repeat this for crying out loud? Jọ̀ọ́, mi ò like ẹ.
Mo Lẹ́kì kẹ̀.
Oh God, Uncle Gbére, jọ̀ọ́, ẹ fi ya babes jọ̀ọ́ bá mi bẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bóyá kí mi lọ pé cab.
Hábà! No, mo insist, mo insist, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ ní sùúrù, ẹ má bínú.
Ìmọ̀ kí wọ́n lè ayé kẹ́nu ẹ máa yọ fòrò Ṣé wọ́n lọ́lọ́run tó ń pin ni? Ọlọ́run ló ní kí mi bá àwọn èèyàn tó, àwọn èèyàn ńlá, àwọn tí wọ́n ń wà. Ah, ṣé dandan ni kí gbogbo wa jẹ́ driver ni? Sọ́dọ̀ àtijọ́ wa láti ibì kan náà. Ṣé same glory la ní ni? Ah, ní same glory. Ẹ̀ ń pariwo ní Lẹ́kì kẹ̀. A lè jọ máa gbábẹ́tẹ̀, àjọ lé ògo kan náà. Èmi máa fi yín sínú àbẹ́tẹ̀ yẹn ni. Tó ti rí mi ní level yẹn, wàá dẹ̀ ra dákẹ́ pé ókè o, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Kádàrá ò papọ̀. Ó ṣe mí kí kọ́kọ́ da blow, kí kọ́kọ́ fún ẹ side punch. Wọ́n náà mọ̀ ọ́ lábẹ́tẹ̀, ṣé wọ́n lè dùn ni? Ó lè dùn náà. Àṣé gbogbo akọ òrè aṣàkọ lóun lo táì. Ó rò pé èèyàn gidi kan ni. Àwọn ò lo táì bọ̀ wọ́n lòun wà wà náà. Àwọn àṣẹ bẹ́ẹ̀ pé òun nìkan lòun níṣẹ́ oníkan. Kiri kan àwọn aláwọ̀ ò níṣẹ́. Ẹ ń farabalẹ̀ ṣe owó life. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yẹn, àdéhùn gidi lẹni pẹ̀lú ìṣẹ́. Ìṣẹ́gun ò mọ̀ mí rí mi ìmọ̀ṣẹ́ rí. Bí mi ṣe ń live life tèmi nìyẹn. Ó débẹ̀ yẹn wọ́n fẹ́ jáṣẹ́ mi. Ọ̀gbẹ́ rọra wa mọ́tò ní. Kí ló dé ń gun bọ́ǹpù bẹ́ẹ̀ náà? Wàá lè ṣe iṣẹ́ ń ṣe o tún wù àpà. Ó mọ̀ mi. Tọ́ọ̀nù bí owó jẹ́ kí mi bọ́lẹ̀ o. Wọ́n rí kúrò ní bí wa o. Ó ti dá báyìí, ó ti dá, ó ti dá. Ó ti dá. Ó ti dá, ẹ̀sìn wọn á jà.
Gbogbo náà ṣe wá rí rúdurùdu báyìí. Ọjà rẹ ṣàlàáfíà ní Gbẹ̀nró. Ńlẹ́. Káàbọ̀.
Ah, màámi, ṣáájé wá.
Ọkọ mi.
Ẹ wò, màámi, mo ṣì wà lẹ́nu iṣẹ́ o.
Ṣàlàáfíà
Màá rí yín tí bá dé iṣẹ́ gbọ́.
Wà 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 wà. Mo rí nǹkan kan nísìn. Inú mọ́tò yìí kọ́ ni Gbẹ̀nró ti bọ́lẹ̀.
Ibẹ̀ náà ni.
Ah! Mọ́tò tí wọ́n wà ní Gbẹ̀nró bọ́lẹ̀. Kò wá lè jókòó síwájú. Ló wá jókòó sí owners corner. Ló ń tiro ló ń gapá kọjá. Ayékáyé wo nìyẹn?
Ẹ wò màámi, ṣe rí gbogbo yẹn, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ ti mọ Gbèrò kó tó di èní. Ṣé nǹkan tí mi sọ yìí ń sìn? And gbogbo nǹkan tí àgbàlagbà bá rí kọ́ làgbàlagbà máa ń sọ. Ẹ máa ní láti máa ní àmójúkúrò. Ẹ fi Gbèrò lẹ̀.
Èmi ò ní má mójú kúrò ilé Ọlọ́run ní fọmọ mi ṣẹrú. Ọlọ́run ní fọmọ mi ṣẹrú. Gbẹ̀nró Gbẹ̀nró àti wàá jẹ́ Gbẹ̀nró nírú ẹ̀tọ́ sí. Ló ń gapá ni wọ́n gbé ló ń tiro. Ah, ayékáyé wo nìyẹn? Ah, wàláì mò ń lọ bá.
Níbo lẹ fẹ́ lọ?
Mo ń lọ bá ni.
Kí lẹ fẹ́ lọ ṣe?
Wọ́n ṣe máa wọ mọ́tò kò jókòó sẹ́yìn fún kíni?
Ṣé ti ríṣẹ́ fún mi bò mí?
Ṣé Gbẹ̀nró ló fún ọ̀ṣẹ́ ni? Gbẹ̀nró tí ò ní ṣe lọ́wọ́ olóòórùn yẹn. Ìyẹn ló máa gbaṣẹ́ kó tiẹ̀ lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ẹ̀ ẹ̀ kí ni?
Màámi, màámi, mo mọ ohun tí mò ń sọ. Ẹ má lọ bá o. Ẹ má lọ bá, tèmi yé mi o. Màá rí yín lálẹ́.
Tìyẹn ló sọ yẹn, mò ń lọ bá. Gbẹ̀nró lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ó lè ṣẹ́rú Gbẹ̀nró, mò ń lọ bá, mò ń lọ bá. Irú Gbẹ̀nró ra rápẹ́ lọ́dọ̀ọ́dọ̀ wo nìyẹn? Ládàradà ìsún àpàlà.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, sister mi.
Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Téèyàn bá fi àgbò fegún, ó máa ń jokun ẹlẹ́ni.
Èwo ni àgbò? Èwo ni okùn?
Ṣé wàá gbọ́ tèmi? Ṣé wàá gbọ́?
Mo máa gbọ́.
Ó wù ẹ́ látọkàn ló ṣe kínní ìfọmọkùnrin. Ẹ̀tọ́ ò tọpinpin kí ló báwo ló owó ṣe jáde, báwo lówó ṣe wọlé, kí náà pa, èèlò ló wọlé, èèlò ni ò wọlé. Ẹ̀tọ́ ò béèrè mọ́. Ọkùnrin ni o ò ní ìdá tí máa béèrè ẹ kí lẹ ṣe, kí lẹ ṣe mọ́, o ti ṣe fún mójú kúrò ńbẹ̀.
Sister mi, lórí owó mi tí mo fi dá lókòwò, so mi ò ní ẹ̀tọ́ láti béèrè tówó ṣe ń wọlé, tówó ṣe ń jáde. Èló ni wọ́n pa lóṣù yìí o? Ṣé àwọn tó a fi síbẹ̀ kọ́ máa bá ṣiṣẹ́, ṣé wọ́n ń ṣe dáadáa? Mi ò béèrè jù yẹn lọ, sister mi.
Démiládé, ṣo máa gbóòótọ́ ọ̀rọ̀?
Ah, ok, mo máa gbọ́.
Ó wù ẹ́ lọ́kàn ló ṣe fún un. Má tọpinpin bó ṣe ń ṣe mọ́. Ẹ̀tọ́ ò béèrè mọ́.
Ok,
Ẹ̀tọ́ ò béèrè bó ṣe ṣe mọ́. Ṣé o mọ̀ pé ọmọkùnrin yẹn kọ́ ni wàhálà báyìí, ìwọ ni wàhálà báyìí o.
mo ti gbọ́. Oh.
Ìwọ ló ń tọpinpin tí ò yẹ kó máa tọpinpin o.
Oh. Ok, sister mi, mo ti ẹ mọ̀ pé ẹ̀yin nìkan náà lẹ lè bá mi sọ̀rọ̀ tí mo máa gbọ́, torí ẹ̀ náà mo ṣe ní kí n fi tó yín létí. Mo ti gbọ́, ẹ ṣé.
Tó bá ti máa gbọ́, Á dẹ̀ dà bẹ́ẹ̀, benefit á benefit relationship wa.
Ah. Baby, bó ṣe máa ń yá ta ìwàhálà ẹ̀. Báwo ló ṣe máa ń dùn yẹn náà?
Stop it.
Yóò má fọwọ́ kan weak point mi. Mi ì lè ṣe anything mọ́ bí mo ṣe wà.
Oh.
Ah!
Oh, yeah, before.
Wọ́n kàn ń dún ni, èmi dẹ̀ èmi ń gbẹ́ wò. Ah!
Do you see yourself?
Báwo ló ṣe, àní bó ṣe ń dùn yẹn?
Oh my God, stop.
Ṣé kí n record ẹ̀ kó máa gbọ́ bó ṣe ń dún?
Be our next time.
Ah! Wọ́n máa gbọ́ lọ́fíìsì ẹ̀ wá ní, ah, ọ̀gá ló ń dún wá.
What's that? Stop it. Ó yà wẹ̀rẹ̀. Ó ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan ká tó ṣe. Kí ló dé mi ìfọwọ́kàn?
Ah! Ó tún ti ṣọ́ọ̀kì mi o. Ó ti ṣọ́ọ̀kì mi o.
Ó yà jù ọkàn mi bí stop it.
Má fọwọ́ kàn wọ́n.
Mi ìfọwọ́kàn mọ́. Gbọ́wọ́ báwo?
Gbọ́wọ́ ẹ̀ dúró báyìí.
Báyìí.
Ok, ah. Ó ṣe yẹ kó àwọn ibi tó nípọn tó nípọn ló máa fọwọ́ kàn.
Ó yà mi ìfọwọ́kàn mọ́. Mi ìfọwọ́kàn, mi ìfọwọ́kàn. Ó ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan jọ. Ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó kan ò dẹ̀ sọ mọ́.
Oh, my bad. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé o ṣáà mọ iṣẹ́ tí à ń ṣe. Àwọn owó kọ̀ọ̀kan máa ń yọ bíi, not really owó but business kọ̀ọ̀kan máa ń yọ lẹ́gbẹ̀gbẹ̀ tí a kì í declare. Tẹ́ pé máa ń ṣẹlẹ̀ irú àwọn tó máa ń gbé vessel jáde kúrò ní Nàìjíríà yìí sìn. Wọ́n lè government lè award pé okay o, ẹ export like 300 million barrels. Ó jẹ́ pé tí wọ́n máa gbé padà, ó lè jẹ́ bí 300,000 ló máa gbé padà. So àwọn iṣẹ́ bẹ́ẹ̀ máa ń jẹ́, òun ló ṣe láwọn boys tó máa jókòó sí Abuja tó kàn máa ń náwó gan, tó máa operate in dollars. So ọkọ̀ sáré sọ fún mi pé kan ti wà, pé ó ṣe jáde ni. So wọ́n ní pé àpé kí n contribute. Wọ́n wò, ah, báwo ṣe fẹ́ ṣe tí n bá ní kí n lọ wọnú account mi ní, as in my offshore account, process ẹ máa ń long kó tó yọ owó jáde, ọmọ wàhálà yẹn máa pọ̀ gan.
Yeah, I know, I know. I know. Yeah.
Mo wá wò pé ah, ta ni mo lè lọ bá, ta ni mo fẹ́ kó jẹ àǹfààní. Bó ṣe sọ sí mi lọ́kàn nìyẹn, mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, mo ṣe dá sọ pé if you can just tap into it. So ọ̀nà méjì ló lè fi rówó yẹn padà. Ìsírà kó jẹ́ pé tí n bá ti dá owó yẹn sí inú business yẹn, èrè tèmi, I'll give it back to you with some interest. Or mo ní agbára yẹn ni pé part of a contract kan divert ẹ̀ sí company tiẹ̀.
Okay. Oh.
Yes, tó bá lè ti mobilize wọ àdéhùn nìyàn. Yàtọ̀ sí tó bá ti yọ owó tí o yá èmi, èrè tí ìwọ náà bá rí, mi ní jàjẹ́ jù. A lè ṣe ní bí i 80-20.
Ta ló ní 80?
Ẹni tó lẹ́rù òun ló ní ẹrù, ẹni tó lẹ́rù náà ló ní ẹrù. Ẹni tó kó capital lẹ́nu náà ló máa ní 80%.
Oh, okay, okay.
Yes. So tó bá ti ṣe bẹ́ẹ̀, àfẹ́mi 20 tèmi, so that will be sorted. As in owó tó yá mi yẹn, ó ti wà ní 80 yẹn.
Yeah.
Adẹ́fẹ́mi ní cut tèmi. Àjọ ní profit margin ni. Or kí mi ṣe business yẹn, tí n bá ṣe tán, kí n dáwọ́ ẹ̀ padà, kí n lè fún ẹ ní iye tí n bá rí pé mo fẹ́ fún ẹ. Either way.
Baby, consider it done.
Are you sure?
Mm-hmm. Èló wà lówó tá à ń sọ̀rọ̀ nípa gangan?
Èyí tó wá funny pa business yìí ni, ṣé mo àwọn owó kékeré èrè ńlá, irú ẹ̀ làwọn ṣe. Tí bá sọ owó yẹn, ó máa yẹ ẹ́ lẹ́nu.
Really?
Yeah. Ó máa ń sáré wá bẹ́ẹ̀ ni. The money is ₦5 million. But don't be surprised tí wọ́n máa pín cut it fún ẹ. It could be up to ₦50 million. Yeah. Owó táwọn guys yẹn rí nìyẹn. Wọ́n ṣe ń náwó yẹn yàfùn yàfùn yàfùn. They spend in dollars.
Are you kidding me?
Yes. Wọ́n á fún àwọn obìnrin lówó, wọ́n á ní kó lọ ṣèdí. Wọ́n á lọ Dubai, wọ́n á ṣe owó ẹ̀.
Baby, consider it done.
Are you sure?
Mm-hmm.
Ìwọ náà ti ń já sí nìyẹn. So you're gonna be olówó, but you're gonna be getting more money.
Yeah, we'll even do more of this. I'm gonna share every time. I máa share every week.
Hey! Ẹ̀dẹ̀ bújọba, bújọba, ah ah, ó ti fẹ́ máa dùn wẹ́.
No.
Kò sí wàhálà, a máa ṣe. Báwo wà ní ìsìn ṣe?
Nǹkan tá a máa ṣe ń sìn, ṣé kí n fún ẹ ní check ni àbí ṣé kí n ṣe transfer ẹ?
Bíbí o ti gbàgbé.
Oh, that's okay, that's okay. Okay, èmi á wọ bank, màá gbà jáde fún ẹ and ìwà lè lọ. Is that okay?
You call me up. Yeah, just drop you.
Okay.
I'll drop you them.
Ṣé kí n wọlé nsìn ká kúkú múra ká lọ kí n jọ?
No. Ah, ah, kò ń ṣe kánjú kánjú bẹ́ẹ̀. Take your time.
Oh.
Take your time.
Ẹ ṣé ká.
Èmi kọ́, má pa mí, mi ṣe wọ́n. Mi ṣe wọ́n. Baby, GB, GB, ó sùn ni. Check it out. Check it out. Check it out.
O gbóòórùn yìí. Yes. Yes.
Ibo ló ti rí owó?
Mint. Yes.
Ibo ló ti rí?
₦5 million lówó yẹn. Yes. Ní ìrírí ilé ayé mi.
Èmi náà rí rí.
Ṣé
Àyà mi já ni mo rò bí èèyàn kankan lẹ̀kùn ni.
Kò sí nǹkan. Ṣé ibi safe?
Ó sì ṣóṣà sọ fún èèyàn kankan pé òun bọ́ lọ́dọ̀ mi.
Èmi sọ fún yàn kan.
Wọn ò dẹ̀ mọ̀ kó gbówó dání.
Rárá, mò ń rìn bí ìgbà tó jẹ́ pé mo gbé ewédú náà bóyá mo gbé fùfú. Mò ń rìn ṣàkálà, but ẹ̀mí mi wà ń bẹ̀.
Wọ́n níbo ló ti wá rówó?
Ah, ṣáàjì ká máa dúpẹ́ lọ́wọ́. I love you.
I love you too.
I love you.
I love you too.
Ìgbà tí mo mọ̀ ẹ́, ayé mi bẹ̀rẹ̀ sí ń dá.
Ah, owó rèé.
5 million.
This is money.
Ìrírí.
Ìrírí. Mi tọ́jú ẹ̀.
Jẹ́ kó wà lọ́dọ̀ ẹ̀. Ṣèbí ó ṣe fún má gbàlejò.
Mi lè gbàlejò.
Má gbàlejò. Tẹ́ni bàdé bá lóun fà kí ẹ lásìkò sọ pé ó fàlejò pé kó má wà pé ó fàlejò pé láńlọ́ọ̀dù ní pé kó má gbàlejò ó ti gbọ́jọ́ dì. Má jẹ́ kí ọkọ wọlé o. Wọ́n gan rọra máa jáde o. O ti gbọ́ kó má jáde anyhow.
Baby mi, má sunkún o. Baby mi, don't be tired.
Demilade.
Babe.
Ṣé kòkó ni mí ni? Eh? Ṣé baby ni mí ni? Ṣé baby ni mí tí mo mọyàn?
Bóyá my baby, ṣé ò kí n mọyàn ni?
Of course, mo mọyàn. But èyí tí mo mú lọ́wọ́lọ́wọ́ ń sìn essential commodity ni fún àgbàlagbà.
Okay. Babe, were you able to stop by at the farm today?
Yes, dear. Of course I did.
Oh, all right, that's fine. How is everyone?
Everyone is fine. Everyone is doing well. Thank God.
Okay. Babe, Oh, tí sọ fún mi yẹn tẹ́ pa ní last month.
Yes, dear. Demilade.
Yes, babe.
Ẹ̀mí ló mo ti sọ fún yín pé kó yín máa béèrè àwọn question báyìí lọ́wọ́ mi mọ́.
Babe.
Don't babe me. Ha! Mi kì í ṣe ọ̀nà tú ẹrùkúnlẹ̀ lọ́rùn mi. Ó fún mi ní nǹkan. Wàá tún máa béèrè pé báwo ni mo ṣe lò. Kí ló dé now?
Babe,
Don't beg me.
you know I care about you.
Please save your care, Demilade. This is becoming too much.
I'm just trying to know what's up in the farm. It's nothing serious.
You know what, Demilade? You know what? This is what will happen. I think I'm sick and tired of all this. Yes. It's either I return your portrait back to you, or I give you your 4.3 million naira back. I'll transfer it to you in the next 48 hours.
Babe, me.
Psst, save me, please. Demilade, I'm sick and tired of this relationship. Ó ti sú mi. Ah, kí ló dé? Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ah, excuse me.
Babe.
Unexpected way. I pray for love in an unexpected way. Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way. Not the one of the world, not the overrated one. Yes, yes, yes. I pray for love in an
Madam, ẹ pè mí.
Mi ò mọ tó ṣe ń ṣe mí. Please just take me to the hospital.
Okay, ẹ pẹ̀lẹ́.
Yeah, thank you.
unexpected way.
Ẹ rọra ń bẹ̀.
I pray for love in an unexpected way. Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way. Not the one of the world, not the overrated ones. Yes, yes, yes. I pray for love in an
Ọláyẹdé. Ah, kí ló ṣẹlẹ̀? Aago mélòó? Ah, tó two. Kí ló ń ṣe bí? And why are you staring at me like that?
Hospital tí a lọ, tí wọ́n ti ní pé gbogbo àwọn oògùn yín ẹ láti máa lò every six six hours.
Okay. Oh, yeah.
So èyí tí ẹ lò tán lálẹ́ àná tí ẹ fi gbàgbé sùn, òun ó máa last 6 hours yẹn máa last for 2 o'clock.
Oh, yeah.
Máa wò pé bẹ́ẹ̀ ṣe gbàgbé sùn yẹn, ẹ lè má lè jí ní 2 o'clock yẹn ni mo ṣe decide láti dúró wípé kí n lè jí ní two, and thank God, to two náà la wà tí ẹ fi lajú.
Oh,
I'm so so happy. So bóyá kẹ sáré lo àwọn oògùn yẹn sìn.
oh my God.
Yeah.
Báwo mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Ah.
Thank you very much. O ṣé gan ni. I really appreciate this. It means a lot to me.
Ah. Ọ̀gá, Ọlọ́run ló lọ́pẹ́. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé wọn kì í dúpẹ́ ara ẹni. Ara mi náà ni mò ń ṣe fún. Nítorí tí nǹkan kan bá ṣe yín, ayé mi ti ta nìyẹn.
O ṣé.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́ ká rí. Yeah, it's alright. Èmi máa lògùn mi ń sìn ṣá.
Èmi ti fẹ́ máa lọ mà.
Ah, onísọ̀lẹ́nu ni ẹ. O fẹ́ máa lọlé ní 2 o'clock. Sọ fún mi, báwo lo ṣe fẹ́ délé? Mr. Man, sort yourself out. Guest room nìyẹn. Lọ síbẹ̀ kó sùn. Tó bá dọ̀la, a máa mọ nǹkan tá a máa ṣe sí i. Kí ni mo máa lọ fún eléyìí? Okay.
Gbèrò, gbọ́ kí ló ti sọ pé ò wọlé.
No, àtàtẹ́gùn yẹn ti ń fẹ́ ń bì, mo kàn ní general relax, wọ́n rẹ̀ sí dẹ̀ máa wọlé.
Báwo wà ní, ṣé wàá okay?
I'm fine, ìwọ ńkọ́?
Mo dúpẹ́, I'm fine.
Ṣàkàn fine sí tiẹ̀.
Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Máa wọlé sìn, yẹn ń gbatẹ́gùn díẹ̀.
Kò sí wàhálà.
Àdúgbò yìí just wá wá peaceful, gbọ́ ẹ máa ń lọ dáadáa.
Ó wà okay.
Like kí ló ṣe? Kí ló ṣe?
Ah, yeah, yeah, yeah.
Kí ló ṣe?
Ah,
Ah, kí ló jẹ?
mi jẹ nǹkan kan. Mo tiẹ̀ ní bí àtúbà wọlé kí n explain fún ẹ tẹ́lẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Bí almost 2 weeks now, mo kàn rí pé ó ń rẹ̀ mí.
Okay.
Òyì kàn ń kọ́ mi.
Eh?
So mo tiẹ̀ kọ́kọ́ fi bóyá mo need sugar ni mo wá ní pé kí n lọ sí hospital. Ìgbà tí mo wá débẹ̀, doctor wá sọ fún mi pé mo ti lóyún.
Eh? O ti lóyún? O ti lóyún?
Mo ti lóyún.
Chibuike. No, okay. Sọ fún mi, sọ pé Gbénró, mo ti lóyún fún ẹ.
Gbénró, mo ti lóyún fún ẹ. Ah, wàá rọra máa ṣe mí ni o.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ah, doctor ní kí n rọra máa ṣe gbogbo ẹ̀.
Ah, ó ti gbàgbé. Ah, jókòó báyìí. Jọ, how many weeks ló wá sọ pé oyún yẹn dì báyìí?
Doctor sọ fún mi bíi 5 weeks. That's oṣù kan àti ọ̀sẹ̀ kan.
Five weeks. 5 weeks, 5 weeks. Dẹ́rù. Ah, mo ti mọ ọjọ́ yẹn. Ọjọ́ yẹn la ṣeré ní tí mò ń gbá ẹ mọ́ bíi kọ́nà àbí bẹ́ẹ̀dì tó ń pariwo yẹn.
Ọjọ́ wo? Gbénró.
Ẹ́ ah, mo ti mọ̀ pé mo mọ̀ pé yẹn ló máa pọ̀ tí pẹ̀lẹ́ bá bàbá lórí bàbá
Ah, rárá, bó ṣe ń gbá mi yẹn kò dáa. Wọ́n ní tí wọ́n bá ti ń ṣèyàn, máa kó mọ́mọ́ yẹn kó má lọ lápá.
bàbá kọ́kọ́ ní ṣe. Ìjọ yẹn ni mo kọ́ ẹ mọ́ bíi igi áńgù bẹ́ẹ̀dì yẹn.
Ìwọ ló mọ̀.
Pẹ̀lẹ́, I'm happy.
Ah, báwo la ṣe ṣe yìí?
Kí ló ti yẹ mẹ́lẹ̀?
Mi mọ̀ dà pé ẹsẹ̀ yẹn kàn tún dùn mí ni.
Bóyá ń ṣe ẹ̀ ó rí bákan.
Ah,
Pẹ̀lẹ́, ẹ jẹ́ lọ sínú ilé, ẹ já wọlé, já wọlé, já wọlé.
ó dà pé bí mo ṣe jókòó yẹn.
Ẹ pẹ̀lẹ́ madam. Báwo lára yín sìn?
Much better.
Ẹ pẹ̀lẹ́, mo ti clean gbogbo kitchen ẹ̀. Mo ti fọ abọ́, mo dẹ̀ ti gbálẹ̀, mo ti mop. Yeah. So mo wá ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé kí lẹ máa like láti jẹ.
O kò lè bá mi ṣe tíì tó gbóná so that màá mú kí n dẹ̀ lè lògùn mi. That's all.
Sí. Ẹ tí jẹ anything látàárọ̀ ṣe mọ́. Ẹ dẹ̀ máa need láti lo ògùn yín, so ẹ need oúnjẹ gidi nínú. You know what? Ẹ má stress ara yín. Máa lọ ṣe favourite yín. I mean, oúnjẹ tẹ máa jẹ tó máa lè jẹ́ kẹ́ lókun, I'll do it.
Yeah. Àwọn ọ̀rẹ́ yín kọ́, ṣé kí n bá wọn náà ṣe?
Àwa wà òkè, ẹ ṣe tiẹ̀ nìkan.
All right, I'll be right back.
Kí ló?
Wọ́n nígbà wo ni mo fẹ́ gbà gbọ̀ngàn? Ṣé fẹ́ tilẹ̀kùn mọ́ mi lójú ni? Àṣọ fẹ́ gbálẹ̀kùn mọ́ mi lójú ni? Wọ́n nígbà gbọ̀ngàn ni mo fẹ́ gbọ́ owó, báwo ló ń ṣe báyìí náà?
Damn it, God damn it. Kí ló ń ṣẹlẹ̀ gan báyìí náà?
Mo ní àwọn tó ní owó, wọ́n fẹ́ gba owó wọn padà. Ibi tí mo ti yọ owó tí mo fún ẹ, wọ́n fẹ́ gba owó wọn padà. Ó lè sọ mí dèèyàn burúkú lójú àwọn èèyàn.
Owó tá à ń sọ ìṣe bí business la fi ṣe. Ṣé mi mo yáwó lọ́wọ́ ẹ̀ ni? As in, am I the one owing you? Àìkọ́ tí mo tọ́ àwọn sọ ni pé a fi ṣe business. Èmi.
Bàbá má tiẹ̀ sọ yẹn fún mi lórí nǹkan tí mi fẹ́ gbọ́ nìyẹn. Nígbà tí wọ́n fi ṣe business pẹ̀lú bó ṣe lówó tó ṣe lọ́lá tó, ṣé tí business yóò bá ìtì rẹ̀ nì, kò yẹ kó kówó fún mi kí n tiẹ̀ lọ settle àwọn èèyàn yẹn, kó má bójú mi jẹ́ lójú àwọn èèyàn yìí. This is not fair.
Why are you talking like this? Do you know what it takes to remove money from the vault? As in, ṣọmọ yẹn tó máa charge mi lórí owó tá à ń sọ yìí, kí n torí ₦2 million kí wá ní kó yọ owó kó yọ. It's a vault in hard currency.
Can you just stop talking about this vault? Can you just stop? Vault, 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 vault. Tó o bá lè wọnú vault ẹ, wọnú embassy ní kò fún ẹ lówó. Mo mọ̀ nǹkan tí mo ṣe wà tí mo kọ́ sílẹ̀. It's not because I know you're an international person. I know because you're British. I know because you I don't just know. Just give me my money. I think n dánwó padà tí mo ti gbọ́wọ́ now.
Can you please bring your voice down?
My big voice mi up sí ní tó bá sọ nǹkan kan tó wà positive.
Fine, tó ló nífẹ̀ẹ́. Is that how you treat somebody you love? Mo ń ṣàlàyé fún ẹ pé they will charge you a lot of money. Ẹni owó tó bá fẹ́ yọ nínú vault. Now, tó bá sọ pé okay o, mo fẹ́ yọ ₦2 million. Wọ́n wá ń charge mi níbi 1.6 or 7. Does that make any sense? Babe, come, okay, you know what? I understand. I understand. Èmi ni mo, I was, èmi mo ń rò pé bóyá kò kọ̀ rí owó kò rí double money. I am sorry I brought this up. What I will do is I'll wá option me. I'll go and meet them because
Ìkà ni ẹ o. Kò ń ṣe pé kò sówó ìlọ́wọ́ ẹ o. Mo mọ̀ pé o ní owó o.
ibi tí owó wà, ṣé kí n lọ jẹ gbèsè láti.
Mo mọ̀ pé o ní owó. I know you're rich. Mo mọ̀ pé o lówó yẹn ò fẹ́ fún mi ni.
O ti upset me. Just okay, let me just, I'll talk to them. I'll find my what solutions.
Please talk to them. Talk to them.
And don't, babe, don't raise your voice again.
Talk to them. I'm not raising my voice. Just talk to them. Just talk to them. Talk to them. Ṣó fẹ́ máa lọ ni? Má ti lọ.
Hmm?
Ó yẹ kí n ti bẹ̀rẹ̀ antenatal. Mo kàn notice pé o ò tiẹ̀ sọ̀rọ̀ lé lórí náà.
Má bínú, ọjọ́ náà yẹ kí n ti sọ̀rọ̀ pa ẹ̀. Kò ń ṣe antenatal nìkan ló máa ń ṣe.
Ẹ̀ẹ́.
Yeah, since tí owó wà lọ́wọ́ ẹ̀, take out of it. But rọra ná o. Àwọn nǹkan tó bá rò pé ó yẹ o need láti sìn lọ, ṣùgbọ́n pé bí baby yẹn ṣe ń grow, àwọn aṣọ yẹn náà wọ́n máa change.
Bẹ́ẹ̀ni.
So ra àwọn aṣọ díẹ̀. Then àwọn other things tó bá rò pé necessary yàtọ̀ sí antenatal. And a máa ṣe díẹ̀ díẹ̀.
Okay.
Jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni, rọra tọ́ bọ̀ yẹn because nǹkan tá a fẹ́ fowó yẹn ṣe ó wà very very vital.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ní yọ owó púpọ̀. Àwọn nǹkan tí màá rà náà máa kàn make sure pé mo manage ẹ̀. So àwọn gown tí màá rà yẹn mi ní jẹ́ kó pọ̀ torí ìgbà tí mo ṣe findings mi, woman kan sọ fún mi pé kí n má jẹ́ kí gown yẹn pọ̀ in the sense that pé aṣọ tí èèyàn bá fi gbóyún, èèyàn fi ń bímọ pé tó bá tó stage kó máa dédé máa bẹ́, tó máa máa ya.
Wow.
So mi ní yọ owó tó pọ̀.
Mo tiẹ̀ trust ẹ̀ náà, wọ́n mọ owó báyọ̀ ṣọ́nà.
Gbẹ̀rọ, what next?
Yeah. Ṣùgbọ́n wẹ̀ lówó wà.
Oh my God. Ó tiẹ̀ wà kẹrin. Ṣé o mọ̀ pé bí mi àti ṣe ń sọ̀rọ̀ yẹn, ọmọ ẹ̀ ń filẹ̀ ń kùn mi. Ó tiẹ̀ gbórí lé kó fọ́ ọmọ ẹ̀ ń kùn kó bá ṣeré.
Oh, baby, I'm so sorry. So sorry.
Orí pókì.
Ó dá mi mọ̀.
Ọmọ ẹ̀ ó gbóhùn ẹ̀. Wíyí sọ̀rọ̀ sókè à bàbá òun ti dé, bàbá òun ni.
This is daddy.
Ó ń gbọ́ ẹ̀.
Àwọn aláì ọkùnrin lọ́mọ ẹ̀ máa jẹ́. Ọkùnrin ni irú fọwọ́ níbi létí.
Ọkùnrin ni.
Báwo ló ṣe mọ̀ pé mi ni?
Ó dá ọ̀rẹ́ mọ̀ náà.
Ó dá mi mọ̀.
Ó mọ̀ pé wọ́n ni bàbá òun. Gbogbo ayé ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ ló máa ń gbọ́.
Wow. Strong DNA.
Báwo?
No, okay.
Mò ń pè ẹ́ lẹ́ẹ̀kan yẹn, mò ń ṣe àlàyé. I was hearing you loud and clear. Ó dẹ̀ ń lò gbọ́ mi.
Mi mọ nǹkan tó fẹ́ kí n ṣe. All I'm just pleading for is the money. Bí mo ṣe fẹ́ dá owó yẹn padà gangan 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 ni problem nísìn. Ó ti sún mi.
Bó ṣe sú ẹ náà ló sú èmi náà. But èmi ti ń try láti wá alternative because business tá à ń sọ yìí máa ń yíwọ́ ńgbà mí. Nǹkan tó mọ̀ ni wípé it's not really a straight deal. We are trying to cut corners. So ó máa ń jẹ́ kí àwọn nǹkan mi kó máa yíwọ́ ńgbà mí. As a matter of fact, kí n lè jẹ́ kí kíní ẹ̀ kó yá kíákíá, I have to go and trace the contract, trace the vessel, get the cash out of them. And má gbàgbé pé the major investor, the major person tó wà ní kíní is the British government. Kó lè bá a dá ẹ lójú torí ẹ̀yin èèyàn ẹ̀ kí n later máa bẹ̀bẹ̀ torí ẹ̀ you don't know. Come and see. Kí ló rí?
Visa.
Sori, ojú ta ló wà ń bẹ̀?
Ojú ẹ̀.
Ṣórúkọ mi tó mọ̀ mí sí ni?
Rárá o.
So that's to tell you, tí bá sọ fún ẹ pé báyìí ni mo ṣe jẹ́, kó gbà mí gbọ́. Ṣé mi ní nǹkan kan tí fẹ́ lọ ṣe ní England for now ni? Mo mú láti lọ bá the parent company tí ó wà in charge of that contract that èyí tó jẹ́ ti tiwa wọ́n tètè release ẹ̀, òun ni wọ́n ṣe ń rán mi lọ. Tí n bá dẹ̀ ṣe ń débẹ̀, within a week they will wire the money. Èyí tó jẹ́ ọmọ wire ẹ̀ account ẹ̀.
But nísòro, ṣé ẹ̀kan tó ṣe visa fún ẹ ní British ni ẹ náà.
Ó dàbí pé o get it. I am a spy.
Oh, because you are a spy.
So bó ṣe jẹ́ spy sí lójú àwọn ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ló ń pè mí. But British ni mi, British lèmi ń ṣiṣẹ́ fún.
Okay.
So tí n bá fẹ́ jáde kúrò lùi, because record gbọ́dọ̀ wà pẹ̀lú Nigerian government, wọ́n gbọ́dọ̀ rí i pé ta ló ń jáde, ọmọ Nàìjíríà jáde, ó ń lọ sí Britain. Tí n bá ti wá wọnú Britain.
Oh. Oh, so you can use a red passport over there.
Exactly. Ìjọba ni gbogbo wa. Àwa la ṣe, àwa la ṣe iṣẹ́ yẹn, contract yẹn, àwa la ṣe ń bì tó fi dọ́wọ́ wọn.
Oh.
Màá wá sọ fún wọn pé ẹ̀tọ́ tiwa yẹn kọ́ release ẹ̀. Ó dẹ̀ máa wá ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa wáyé owó sí ẹ. Àwọn iṣẹ́ mi máa ń lọ tọ́ba rẹ̀ ni tó wà ń díẹ̀ gangan tó ń dún lábẹ́ wọn ò ní down care.
Okay.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Oh.
So I have to go through all this. Ṣé mo ní nǹkan tí fẹ́ lọ ṣe? Did I tell you I was going there before? Ẹ torí tí ẹ mo ṣe mo nǹkan tí mo ṣe.
No.
Èyí tó kàn máa dùn mí jù ni pé èmi ò fẹ́ pé kó wá jẹ́ pé gbà tí mi bá nídìí pé kó fún mi ní percentage mi, cut mi, kó máa lọ tí kò máa mú story lẹ̀ o.
Báwo ni mo ṣe máa lọ tí kò?
No, because you can see the
Tó bá drop ẹ̀gbọ́n tó lè ṣe mí, bọ́ kí yẹn tiẹ̀ kọ́kọ́.
àwọn kìnìún yẹn máa ń yí wọ́n gbà mí. Can you see the stress I'm going through? Ṣó ti rí sìn? Ṣó o rí bó ṣe rí? Ṣó can you take now gbà?
Má àní kó má worry, mo gbà igbó.
Gbà, okay, let's see dìímú náà tí bá ti fẹ́ travel bá ti I will come back.
Má worry.
No, hold it.
No, I'm sorry.
Because ẹ̀yin mo ń sọ lórí fún lẹ́ẹ̀kan, I can't understand, I can't, mo kàn láti máa dùbọ̀ ni.
Má bínú now.
Mo ń ṣoore kóore ma nǹkan tó máa sọ pé oore níwọ̀n nìyẹn.
Má bínú.
Give me my passport.
Má oṣù tún ti ń bínú ni. Àwa dẹ̀ ti máa bínú bínú bínú.
See, when it comes to loyalty, mi ì fẹ́ kí èèyàn máa doubt mi, ó máa upset mi. Gbogbo yẹn ló bó ṣe wọ ẹ gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
But I said I'm sorry.
Nísìnyí bó ṣe wà nísìnyí, nobody must see this.
I'm sorry. I love you.
I love you too. So mọ́mọ́ mi ṣeré ni, kò sí wàhálà.
I love you.
Jẹ́ wọlé kí lọ fún ẹ lọ́wọ́ kan kan ṣe pé kí gbé sọ́hún. Báwo Jamiu?
Ah, bọ̀dá Gbénró, ẹ káàsán.
Pẹ̀lẹ́.
Yes sir.
Mo délé sí mi ò rí Jíbìkẹ́ ń bolo lọ.
Ah, èmi gùn àti bí ìjẹta ló ti kúrò nílé. Wọ́n tún wá rán mi ṣẹlẹ̀ sí pé kí n fún yín lẹ́tà.
Kò fún mi lẹ́tà.
Bẹ́ẹ̀ ni sà. Òun ni sà.
Àti jẹ́ta ló ti rí.
Bẹ́ẹ̀ ni sà. Ìjẹta mo ti rí wọn.
Ok. Ó ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn arí ẹ létà gbọ́.
Ok sà.
All right.
Yes sà.
Ló máa ń ṣọmọ gẹ́ ètò. Ẹ́ ẹ́ ẹ́. Kọ́ládé o, jọ̀wọ́ bínú. Ọmọ gẹ́ ìjọ sí girlfriend mi tí ẹjọ́ ríra ń jọ yẹn tí ẹ sọ̀rọ̀ mọ́ ọmọ yẹn bí ìgbà tó yẹ pé ẹjọ́ lọ primary school, Jíbìkẹ́ girlfriend mi.
Jíbìkẹ́.
Ẹ jọ ń bó mo ti lè rí.
Mi ò mọ Jíbìkẹ́ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀.
No, tẹjọ tí ń jọ yẹn tí ẹ ní supermarket lálápẹ̀rẹ̀. Tẹ ríra, tẹjọ kíra, tí ẹ̀dẹ̀jọ sọ̀rọ̀ tó ó sọ fún ẹ pé jọ lọ primary school, jọ lọ secondary school, tó dẹ̀ ń confirm ẹ̀, kí ló wá sọ pé ó dẹ̀ ń díbọ́ fún mi?
Ah, mo ti rántí ọjọ́ tó wọ red New Yorker yẹn.
Ẹ.
Ọmọ gbàgbọ́ ọmọ street lọmọ yẹn.
Ẹ.
Ọmọ kan jù sí mi lèmi lájọ kọjọ wọn exchange. Mo rò bóun dì kóòdù ní máa yìí gan sef. Àìwọ gbẹ̀rún ṣó yẹ kó jẹ́wọ́ nírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí.
Yé.
Mi ò lẹ́bí náà. Ìwọ fúnra ìwọ fúnra 5 million.
5 million.
Ọmọ wọn ti mú páàsì lẹ̀ fún ẹ o. Kó jẹ́ ìyá mi báyìí lọ mú iṣẹ́ lẹ̀ fún lọ mú páàsì lẹ̀. Mo máa gbójú sọ́kọ̀ ẹ sẹ́gbẹ̀ẹ́.
Ee.
Ọ 5 million kò yẹ kó jẹ́wọ́ náà gbẹ̀rún.
Ah, nǹkan ṣe mí.
Nǹkan ti ṣe o. Nǹkan ti ṣe, nǹkan ti ṣe. Kò yẹ kó jẹ́wọ́. Ọmọ street lọmọ yẹn, mi ì rí rí from Adam. Mi ò rí rí from anywhere lọ́jọ́ yẹn.
Ó mọ rí.
Mo ti gbọ́ ìwọ fúnra ẹ tó ń sọ̀rọ̀ gan, ṣé mo mọ̀ ẹ́ bí kankan ni? Bí nǹkan ló gbé wa pàdé. Ah, ní mo ṣé mo mọ̀, mo ti mọ̀. Ah, lẹ́yìn kó ra popcorn sí i báyìí kó máa ọmọ yẹn ti ṣe movie fún ẹ o. Ó ti ṣe movie fún ẹ.
Ti ṣe movie fún mi.
Ó ti ṣe movie fún ẹ, kó ra popcorn kó tán AC.
Unexpected way. I pray for love in an unexpected way. Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way.
Ọ̀la ẹ pẹ̀lẹ́.
Ọláyẹdé, kúṣẹ́.
Yes, ma.
Ó ṣé gan ni o. Mo really dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ló ṣe ma.
Ó kú ìtọ́jú mi.
Mm.
Ah, bọ́ ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o. Ìyàwó tó bá máa fẹ́, ó máa ní luck gan-an ni.
It's okay.
Ṣo ní girlfriend at all ṣá?
Ẹ ṣé gan-an. Well, not really ma, but mo ní èèyàn kan tí mo máa ń bá sọ̀rọ̀. Eh, a máa ń sọ̀rọ̀.
Well, that's not bad. Anyways, a kì í mara jù báyìí lọ.
Yes, ma.
Ẹbí kan náà dẹ̀ jù báyìí lọ.
Yes, ma.
So tó bá ti ready ṣáà mú wá kó wá rí mi. Èmi ni máa tún fún ní lecture pé ah, ọkọ gidi ló ń fẹ́. Well, all right.
Ẹ ṣé gan ọ̀gá.
Kú iṣẹ́.
Yes, ma.
Oh. Hello, Ṣemilore. Yeah, what's up? Oh, I'm much better, jàre. Yeah, mo wà okay. Mo ń lò. Mi ò ríro mọ́ jàre. Yeah. Eh? Gbèrò ṣe kí ni? ₦5 million. Ó jọ repeat nǹkan tó sọ. Ó gbá ẹ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Yeah, mú wá lé, mú wá lé. Just calm down, calm down, babe, calm down. Wá bá mo yẹ mú wá lé, wá má bọ̀, má bọ̀, má bọ̀. All right, see you soon. Yeah, bye. Ah, Gbèrò, ₦5 million. Bó báwo láyé ẹ̀yin ọkùnrin ṣe rí báyìí náà?
Ma, madam. Kí lẹ ní ma?
Èmi ṣì ń bá tèmi yìí. Wọ́n tún gbá ọ̀rẹ́ mi ₦5 million.
Ah.
Don't know. But what's there ṣì tún better ṣá. Ẹni tó bá máa fẹ́ ó really ní luck.
Sorry about that, ma.
I'm really disappointed in men. I don't know. Nǹkan tẹ́ ń ṣe kò tiẹ̀. Anyways, let me go and rest.
Yes, ma.
I'm feeling weak pẹ̀lú gbogbo news téèyàn ti ń gbọ́ yìí. It's not encouraging.
Ẹ ẹ ẹ pẹ̀lẹ́ ma.
All right, kúṣẹ́. Ah, hey, ó ti bá mi lọ́kẹ̀. Thank you, baby. My baby.
You're welcome, ma.
Thank you. Which one is ma? Don't be doing this o. Who is your ma? My wà nílé yìí o. Your ma is in your house. Ẹ ṣe jàre, nǹkan tí màá jẹ lálẹ́ ni mo ò bú yẹn, má bínú, ẹ ṣe. Mọ́ ń bò. Song.
Kí ló dé? Ṣé ò sí?
Mo tún ti kó sí páńpẹ́ ìfẹ́.
Páńpẹ́ ìfẹ́, nǹkan ayọ̀ nìyẹn. Ibi tá a fẹ́ gbòbì sí tẹ́lẹ̀, tóbi dẹ́ bá padà lálẹ́ wù ú bẹ̀. Ká tún díẹ̀ ṣe ló kù.
Ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òwe yín. Èwo ló bí ń sìn? Ilẹ̀ wo lẹ̀ ń là báyìí? Ah!
Nǹkan ayọ̀ ni. Àtìgbà títí bí ti lọ, ò tí ì fi bá mi sọ̀rọ̀ ẹlòmíì. Wá kó sí páńpẹ́ ìfẹ́ báyìí sí, kò tún rò ó. Nǹkan ayọ̀ ni.
Ah! Sister mi. Páńpẹ́ ìfẹ́ eléyìí, wọ́n ò gbọ́dọ̀ bá mi díẹ̀. Ah!
Torí kí ni, kí ló dé? Kí ló tàn gbọdọ̀ bẹ́ẹ̀ ń díẹ̀? Ṣé ó ti níyàwó ńlé ni? Ṣé ó níyàwó rẹpẹtẹ ni?
Mm-mm.
Ṣé ó ti bímọ ni?
Rárá.
Kí ló wá dé? Ṣé kò ṣe rí mọ́yàn ni?
Ó ṣe rí mọ́yàn, sister mi, àmọ́ mi ò, ah! Ẹnu mi ò gbà á láti sọ fún yín rárá.
Kí ló dé? Kí ló wá ń di ẹ gangan? Ta ni, ta ló ń tàn?
Okay.
I pray for love in an unexpected way.
Sister mi, Ọlámídé ni o.
Ah, ah,
Love me with all your heart.
driver ẹ.
Love me with your soul.
Sister mi, ṣẹ́yìn náà ti rí driver mi. Ah!
Kí ló bá dé díẹ̀? Ṣé kò ṣe wípé ọmọkùnrin ti lògùn fún ẹ?
Expected way.
Sister mi, ọ̀rọ̀ ogun kọ́ lè kó lógun kó tí ẹ mọ̀ kó tí ẹ rí rò pé mo nífẹ̀ẹ́ èmi ni mo yóò fẹ́, sister mi.
With all deep from your soul.
Ah!
Tó bá jẹ́ bẹ́ẹ̀,
I pray for love in an unexpected way.
kémi tó lè fọwọ́ sí i, òun láti wádìí ọmọkùnrin dáadáa.
Not the one of the world.
Tí kò dẹ̀ ṣe pé bóyá obsession ló ní fún un.
Not the overrated ones.
Òun láti wádìí ẹ̀ délé délé délé.
Yes, yes, yes. I pray for love in an unexpected way.
Tó bá ti ṣe yẹn, tó ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí wárápá ni. Kò síbi tí ò ti lè sọ̀yàn wò.
Love me, love me, love me, love me.
Ó ti rí bó ṣe rí, ó ti kó sí páńpẹ́ ìfẹ́ nìyẹn. So, òun láti wádìí ẹ̀ dáadáa.
Love me, love me, baby. 'Cause I pray for love
Tó bá ti wádìí ẹ̀ tó ti tẹ́ ẹ lọ́rùn tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ ìfẹ́ òótọ́ ló ní sí i, ọwọ́ mi wà ń bẹ̀rẹ̀.
expected way.
Sister mi, gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe ni mo ti ṣe o.
Unexpected way of loving.
Yàtọ̀ fún pé mo mọ ibi tó ń gbé, mo tún mọ̀ délédélé ni. Then kò ṣe pé torí pé ó jẹ́ driver mi ni ọmọ yẹn ṣe ń ṣe èèyàn dáadáa o. Èèyàn dáadáa ni. Mo tẹ̀lé dé àdúgbò ibi tó ń gbé, mo rí tó ṣe ń ṣe sáwọn ará àdúgbò ẹ̀. Gbogbo nǹkan tí mo nílò lára ọkùnrin pátá ló pèsè lára sister mi.
That's good.
So,
Ìrókò tí wó sílẹ̀ àgbẹ́dọ̀ nìyẹn. Ìsinsìnyí tó ti mọlé ẹ̀, go after him. Lọ sọ ẹ̀dùn ọkọ ẹ̀ fún.
sister mi, ah, òun lẹ́kan sọ ṣákálá báyẹn. Ẹ dúró náà, tí n bá sọ fún un tó sọ pé no nǹkan, ah, mo lè para mi o, sister mi. Kò easy o, kò ṣe nǹkan tí mo kàn lè dédé lanu kí n sọ fún báyẹn.
Àfihàn ṣá, kí ló máa ṣe báyìí?
I don't know.
Ọ̀gá. Àǹtí Lábísí. Ẹ rà mà. Ṣé wàá okay?
Ọláyọdé, báwo ni nǹkan?
Ẹ́? Mo wà okay ma.
Kú àtàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Hope you are good.
Yeah, I'm fine, I'm fine ma. Ọ̀gá Àǹtí Lábísí, gbogbo ojú yín ló kàn dán yìí. Ẹ́ Ọlọ́run ló mọ nǹkan tẹ́ ẹ̀ ń jẹ. Ẹ fọlá yín hàn mí o.
O ṣé gan.
Ṣé ẹ̀ ń gbádùn stay yín pẹ̀lú wa ṣá?
I'm okay. I'm good.
Ọ̀gá, 4 ti lù.
Yeah.
Ẹ̀yin lẹni tí aago 4 bá ti lù, tí mi bá dẹ̀ ti ṣe nǹkan kan mọ́, mo lè máa lọlé.
Oh, oh, oh.
Mo ní kí wọ́n dágbére fún yín.
4 ti lù, mi ò mọ̀.
A ó ti lù.
Ẹ bọ́, ṣé o fẹ́ dúró ni? Àbí ṣojú mi ń dẹ́rù bà ẹ́ ni? Ká wá gbà pójú mi ń dẹ́rù bà ẹ́. Àǹtí Lábísí tó jọ̀rẹ́ tó wà níbí ńkọ́?
Ọ̀gá, ẹ wò, látàárọ̀ Àǹtí Lábísí náà wọ́n mọ̀ wípé àwọn ti rí mi.
Ẹ́.
Èmi náà dẹ̀ ti rí wọn. Wọ́n fi owó, wọ́n fi wò mí látàárọ̀.
Ṣé o?
Èmi náà dẹ̀ ti rí wọn.
Unexpected way.
Wọ́n lè láwọn àwọn ò rí mi. Àbí Àǹtí Lábísí ṣé ẹ rí mi?
I pray for love in an unexpected
Oh, she's so beautiful. Àǹtí Lábísí, enjoy yourself, okay? I'll see you guys tomorrow.
Oh.
Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀.
Dàárọ̀ o. All right.
I pray for love
Sister mi.
Baby,
in an unexpected way.
go after him. Tètè tẹ̀lé kó lọ sẹ́dọ̀ ọkùnrin fún un.
With all your heart,
Á dákó tètè lọ sọ fún sí i.
deep from your soul.
Kó má bàa late. Á dákó lọ sọ fún sí i.
I pray for love
Mi ò ní lè dá ṣiṣẹ́ yìí o, ẹ jẹ́ kí n pè. Ó ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore.
Not the overrated one.
Ẹ pẹ̀lẹ́ mà.
I pray for love in an
Ah, rárá sà.
Short question.
Ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Yes ma, ẹ rà ma.
Ṣàlàáfíà ni?
Adúpẹ́ mà, dáadáa ni ma.
Mi ò rójú yìí rí.
Ọláyọdé la béèrè ma.
Ọláyọdé?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí?
Kò sí nǹkan kan ma. Mọ́mí, ẹ jókòó, kò sí kankan.
Irọ́, kí ló ṣe? Ṣé ò sí?
Kò ṣe kankan.
Ẹ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, èmi ní ọ̀gá Ọláyọdé.
Ẹ Irọ́ lọ̀gá Ọláyọdé?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ma.
Àlejò ńlá ọmọ gba bàbá.
Mọ́mí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ó máa sọ fún yín sódà Ọláyọdé náà bí màá fi etí ara ẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ma.
Ṣé ò sí ṣá?
Kò sí láburú mà. Látìgbà tí Ọláyọdé ti ń bá mi ṣiṣẹ́, ó ṣe ọmọ dáadáa sí mi, kò ṣe mí ní wàhálà, kò ṣe kankan. Àmọ́ lójijì.
Unexpected way. I pray for love in an unexpected way. Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way. Not the one of the world.
Madam, ẹ jọ, ṣé máa tá à ń sọ kiri, ṣé ọkọ yín ni?
Ọ̀hán, kí ló ṣẹlẹ̀?
Bọ̀ kí ló máa ń sọ àwọn ọkùnrin yìí náà? Wọ́n máa níyàn lé, wọ́n máa dọkà láàmú. Ah, ó lágbára o. Ah, madam, tí n bá lè rí obìnrin tó nífẹ̀ẹ́ mi bíi tiyín báyìí, ah, in fact, mi ò ní sí tiẹ̀, mi ò ní yànjẹ rárá.
So ẹ fẹ́ sọ fún mi pé ẹ ní anybody tẹ́ ṣe wáyé?
Èmi, anybody? Inú ògùn mo wà yìí, mi ò ní anybody tí mo fẹ́.
Ok, ẹ jọ̀ọ́, ẹ ṣáà ẹ má jẹ́ kó rí mi ò, díẹ̀ díẹ̀ jù.
Ok, no wàhálà, no wàhálà, no wàhálà, no wàhálà.
Ẹ ṣé.
All right.
Èwo lẹ ṣe?
Ẹ káàsán, ẹ kọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes, sir.
Èló làwọn gàrí yìí?
100 100 naira ni sà.
₦100?
Bẹ́ẹ̀ ni sà.
Ló dé? Ṣé kò gba méjì 150 ni?
Ah ah, tó bá rí bákan náà.
Ah, ah, kí ló le tó yẹn náà, madam? Kí ló dé tẹ sáré já gàrí gbà lọ́wọ́ mi sìn?
Nígbà tẹ́yìn náà nọ́jà dáadáa, gbogbo nǹkan ló ti wọ́n lọ́jà.
Ṣé mi ò ní right láti nájà ni? Ẹ ti insult me now.
Ẹ má bínú.
Ẹ kó wa, ẹ kó wa. Ẹ̀pà ńkọ́ àti ṣúgà?
50 50 naira ni.
Ó ga, gbogbo nǹkan yín ló wá wọ́n gógó yìí. Ẹ fi ẹ náà sí. Ó yẹ fẹ́ pàṣẹ. Ẹ bá ń fi pàkó sí.
Ok.
Ẹ gbà.
Ẹ ṣe. Owó yín wá ṣéǹjì, ẹ gba 650 bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe.
Ẹ ti rí. Change mi ò ń ṣe 650 o.
Ah ah. Kí ló dé?
550 ní change mi.
Ẹ̀yin lẹ mọ̀ calculation.
Ẹ yẹ bẹ̀rẹ̀ sí ní ṣì. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣì. Gbogbo nǹkan tí mo rà, change tó yẹ kí n gbà is 550, 450 ní gbogbo nǹkan tí mo rà.
Ẹ ṣeun bàbá ọkọ mi, ẹ ṣeun olú. Irú ẹ̀yin tá à ń fẹ́ Nàìjíríà.
Tó bá yẹ kí mo fẹ́ rò wá yín ni, kémi náà máa lọ kí n má mú change mi.
Ẹ má wo tèmi, ẹ ro towó yẹn gangan, ó wà important.
Ẹ ṣáà gbà.
Ó wà very very essential. Ẹ ṣé o.
Ẹ̀gbọ́n, èwo lẹ ṣe?
Kájí wá
Ṣe àpá bàbá nìyẹn, bàbá ọjà. Afa ara ẹ àmà ẹ ó pọ̀, ó pọ̀, ó pọ̀, wọ́n rí ìyẹn lọ fẹ́ mu gàrí àbí. Well done.
Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way. Not the one of the world, not the overrated ones. Yes, yes, yes. I pray for love in an unexpected way. Love me, love me, love me, love me. Love me, love me, baby. 'Cause I pray for love in an unexpected way. Unexpected way of loving. Expected way. Hey, I pray for love in an unexpected way.
Leave us alone. Don't play with us.
Ṣe fún wájú ilé wa lè wà kó wájú ilé wa jọ.
Speak in English.
Èmi ò gbọ́ ìbò wájú ilé wa lè wà, ẹ kúrò nílé wa, èmi ò gbọ́.
Ah, ayé mi, o dojú tì mí. Náà máa yẹ kéèyàn sọ fún speak English gbogbo ṣe bójú family ẹni jẹ níwájú ní abẹ̀tẹ̀ ẹni lọ́dọ̀ ẹni òde bójú family ẹni jẹ kọ́ ọmọ sọ speak English, speak English. Ṣé speak English ò sọ? Ṣé mo sọ fọ, ṣé mo sọ fọ what the name?
Ṣe fẹ́ mi náà jẹ́.
O ṣe kiri o bá fọwọ́ sí gba ẹni tí èmi lè jẹ́ sọ́fọ̀ ní dédé class bá ṣe pé 32, èmi lè gbé first.
Lọ́dún tó gbọ́ ilẹ̀ máa ń gbòdo.
Níwájú àwọn ọmọdé ẹni bọ́ọ̀bù rẹ lórí bọ́ọ̀bù rẹ, èmi rè rúpò, èmi rè rúpò.
Ẹ jọ, ẹ jọ, nǹkan tí bàbá wa sọ ni ẹrú.
Ó yá, dédé ẹ máa lọ. Ẹ má sọ sórí burúkú, ẹ má sọ lójú àwọn ọmọdé. Ẹ náà jẹ́ kí n bọ ẹ sọ̀rọ̀ ètò ọ̀rọ̀ ṣẹ́rí. Ẹ wò ẹ, èdè Yorùbá ó ní àṣà, ó dẹ̀ ní ṣe kẹ́ ẹ sọ English dẹ̀ English ẹ̀ ń rí yẹn ẹ borrow language nga ṣáàyà àbí ẹ gbọ́ kẹ́ ẹ ti bọ́ wọn sọ English, ẹ wọ́n sọ fún àwọn ṣọ́ṣẹ́ coming up, kẹ́ ẹ sọ fún what the name, màá béèrè náwó rẹ. What the name? I say what the name?
Èmi ò gbọ́, èmi ò gbọ́ o, èmi ò gbọ́ nǹkan tó sọ o.
What the name? What the name?
Mi ò gbọ́.
Ah, gbé bílẹ̀ ti àjàre.
Ìjẹ̀bú, kí làwọn ọmọdé ṣe fún ẹ tó ń punish wọn lóru báyìí?
Mama da wọn lóhùn ra dáadáa, wọn ṣe yèm sọ English, yèm sọ Yorùbá mi dẹ́ sọ fún spark o, òun rè represent spoke o, ẹ méjèèjì ẹ lẹ̀ pọ̀, wọ́n dà mí lóhùn.
Ah, Ìjẹ̀bú, that's okay. Ṣé gbogbo ìyìnbó tí wọ́n gan sọ kò correct? Àwọn ọmọ ọlọ́mọ tó ń bú pé wọn gbọ́ ìbò, ìwọ gan ò gbọ́n nǹkan.
Ìbí wàá pè mí sẹ́yìn wàá dẹ́ bọ̀ mi sọ.
Fáwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn kan máa lọlé wọn jàre, ẹ wò ẹyọ ọmọ. Ẹ̀yin ti jẹ lọ́kì tí yẹn, yá gbà.
Ah, ó yọ bisikíìtì. Ah.
Ìwọ náà gbà.
Ah, ìwò jẹ́ kémi náà tó jẹ́ kí n tó.
Ẹ ìwọ náà gbà. Gbà.
Ó yọ bisikíìtì. Á tó sí gbé.
Ẹ ìwọ náà gbà.
Èmi náà níbẹ̀ o.
Àgbàlagbà ni wọ́n.
Àgbàlagbà àgbàlagbà ẹ̀ ń jowó ìlú dán.
Ìwọ gbà.
Má mọ bẹ́ta.
Ìwọ gbà ń tiẹ̀.
Ẹ kàn mí.
Wo Ìjẹ̀bú, àgbàlagbà ni ẹ, tó bá dọjọ́ mi, a máa rà fún ẹ.
Èsì wàhálà ó ti yé mi.
Ọjọ́ mi wàá.
Ọjọ́ mìíràn ẹnu àgbàro bíi ti ń gbó. Ẹ ṣe rí ẹwù ẹwà, ẹ má jẹ́ kíkú ọ̀tọ̀ yẹn. Dédé ẹ rè mọ́ wò. You are what? Ẹ wọ́ wò. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Sórí ní àkọ́kọ́ abá tèmi abẹ́tẹ́rìn jókòó sí ẹ ti ṣe kiri ẹ ti mi ṣe dédé English. Ah ah, bisikíìtì oní pósítà òun náà ń ra lóòótọ́ gbà. Torí máa gbáre tí wọ́n ń kó jọ wá o mọ̀wé mọ̀wé mọ̀wé.
Mo fún yín jà ìjìbẹ́ ní ìwọ̀n ẹ mọ̀ fún yín jà ẹ lọ́gà fún yín.
Sọrí máa fún ẹ létí pa. Mo mọ̀ sọ ṣe ń rí àwọn ọmọ Yorùbá náà, àwọn múlẹ̀ ọ̀ ẹ̀yin ọmọ English ká ń gbìyànjú ìran kan má ṣe ẹ́. Má fi gún mi lọ́wọ́, wọ́n fi gún àgbàlagbà lọ́wọ́. Ẹ máa ṣeré wọn, ẹ mọ̀wé o. Ẹ gbà òun pe bọ́ọ̀lù rẹ̀ dẹ́ẹ̀dẹ́ ra.
I'm not giving you.
Ẹ ṣe you are not give what? Kí bá mú orúkọ.
Ìfẹ́ Ọláyọdé jẹ́ kó wọ̀ mí lọ́kàn. I love you. Mo ti ṣetán láti fi ṣe adé orí mi.
Ṣé kìí ṣe pé nǹkan mi ò?
Mi ò kí ń ṣe àwọn obìnrin tó ń ṣe ìgbéraga sọ́kùnrin rárá. Mo máa transfer gbogbo owó inú account mi sí i. Adẹ̀jọ́ máa gbé bí ni mọ́mí, ẹ má worry. Mo ti ready láti máa bá yín gbé bí báyìí until tó bá ti Kọ́ ilé tá máa gbé tàbí rent ilé tá máa gbé, mo máa gbé ní bíbá. Kò ní tẹ̀lé mi lọ sílé pé àjọ máa gbé o, rárá. Ibi ìbá ni gbogbo àjọ máa sùn, tàjọ máa gbé. Mọ́mí, ibo ni yàrá ọ̀dọ̀ yín wà? Báwo ni màá ṣe wọ yàrá ọ̀dọ̀ yín?
Yàrá wa kẹ̀.
Àyà akọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ni lẹ́gbẹ̀ẹ́
Ok, daddy, ẹ ṣé gan ni sir.
I pray for love in an unexpected way. Love me with all your heart. Love me with your soul. I pray for love in an unexpected way. With all your heart, deep from your soul. I pray for love in an unexpected way. Not the one of the world, not the overrated ones. Yes, yes, yes.
So, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n sáré sí i.
Ìyàwó, ìyàwó.
Ẹ ṣé. Ó yá, ó yá, ẹ jẹ́ kí n sáré sí i. Ẹ ṣé tẹ wá o.
Ọ̀rẹ́ mi.
Ìyàwó, ìyàwó.
Màá gba 300
Kí kò sọ fún ṣẹlẹ̀ gidi gan.
Èmi máa gba 300 tèmi lọ́wọ́ ẹ̀.
No, ibi ṣé ọ̀dọ̀ ọba fún ẹ bó.
Wọ́n fún ₦500. Ó wá yọ 200. Ẹ ò tẹ̀ gbọ́.
Oyọ
Gbẹ́rọ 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 rẹ o.
Ẹ jọ.
Ẹni ni máa gba ₦5 million mi lọ́wọ́ ẹ̀. Ẹni ni máa gba 5 million mi lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ, ẹ àǹtí, ẹ Àǹtí, ẹ jọ, ẹ bínú.
Ẹni ni. Ẹ jọ̀ọ́, má bá mi sọ kọ́kọ́.
Kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀ gangan? 5 million gbèrò.
Àǹtí, máa gbé yín débẹ̀.
Ẹ gbé mi débẹ̀ kẹ́jẹ́ kí n sọ̀kalẹ̀.
Ṣe rí gbèrò tẹ̀ ń wò yìí? Kò nílé Lẹ́kì o, kò dẹ̀ lọ sí British kankan, kò jẹ́ British kankan from anywhere. Ibi tájọ́ ń gbé lélẹ̀, àbẹ́tẹ̀ mi.
Abẹ́tẹ̀ la jọ ń gbé.
Ẹni bóyá wà yẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, àjọ máa ń wà ní ibi ìbàlọ́ lọ bí sí.
Kí ló dé tẹ̀yọ̀ wá sọ fún wa látọ̀yọ̀jọ́ yìí?
Mi ò lè sọ fún yín. Ṣé eré mi tẹ̀ ń wò yìí, ọ̀tọ̀ mi dáadáa, ìyá tó dẹ̀ bí mi lélẹ̀. Tẹ́ bá rántí ọjọ́ yẹn tó sọ wípé Lẹ́kì, tí mo ní Lẹ́kì kẹ̀, ó jọ yá àwọn méjèèjì ni. Òun ló fi ń attack mi, tó ń attack mi pé, "Ah, Mr Man, ṣe mọ̀ mí rí ni?" Ẹ mọ̀, mo tún wò ó pé, ah, àbọ́lọ́hún ti gbà fún ni. Màámi, tẹ́ bá rí bí Gbèrò ṣe ṣe lọ́jọ́ yẹn, ó ga pátán, ó gùn mí gàràgàrà. Tẹ́ bá rí gbogbo nǹkan tó fi mí ṣe lọ́jọ́ yẹn, màámi, mo wá wò pé, ah, Gbèrò, àbọ́lọ́hún ti gbà fún ni, àbówó ti wà lọ́wọ́ ẹ̀ ni.
Ṣó possible?
Ẹ jọ, ẹ jọ.
Gbèrò sọ fún mi tọ́rọ ni.
Àǹtí, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, má bínú.
Ẹ má pa, ẹ ní sùúrù.
Gbèrò jọ àkọ́kọ́ Lẹ́kì bó ṣe jẹ́, it just made the British level. Nínú àdẹ́pà ní ìwọ adẹ́jọ́ ń gbé lábàá yìí, ìwọ òṣìṣẹ́ ní British, àwọn adẹ́jọ́ kò sábà á lọ Amẹ́ríkà, á lọ London. Ẹlẹ́ẹ̀kejì, bọ́lọ̀ 5 million bó ṣe jẹ́ bẹ́ẹ̀ tí jọ ń gbé Lẹ́kì, ṣé wọ́n jẹ́ àbú ẹ̀bẹ̀ àbójẹ Kẹ́hìndé Fata àbí Tata Emeka àbí Ọláyínká Peters? Ìwọ ń gbé Lẹ́kì, àbẹ̀tẹ̀ àjọ ń gbé kíṣẹ́lẹ̀ gọ́gọ́ ẹ̀jọ̀ ohun ẹ̀dọ̀.
Ẹ wo gbogbo nǹkan tẹ̀ sọ yẹn kọ́ tèmi kan o. Bó ṣe wà yìí, ó máa gbé mi débi tí fort wà lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì, ó máa mú mi, èmi àti ẹ̀ ń sẹ́, a máa lọ sí British Embassy. Ẹlẹ́ẹ̀kẹta, máa wá gba 5 million mi. Ṣe eré lè tó dùn mí jù ń bẹ̀ tí mo lè fi ẹlẹ́dàá mi àti gbogbo ara mi ṣètò fún ọ̀bọ yìí, tó bá ṣe láti wájú ẹni kò gbà lọ, ọlọ́run fẹ́ ṣe látẹ̀yìn. Bàbá yìí ti rí mi pa.
Ẹ wo, ẹ wo gbèrò, ẹ wo.
Igbó àbẹ́tẹ̀ ló fi ń rún mi. Tí mo rò pé pẹ́pẹ́ ní gbogbo gọ́dì orí ẹ̀, tí mo rò pé ní ẹlẹ́kì big boys ni.
Ẹ wo, ṣe gbọ́ àbẹ̀tẹ̀ nìkan ládùn náà ń bẹ́ẹ̀.
Ẹ pa fún mi.
Ládùn
Ẹ pa fún mi. Wíwá ó fi gbà bẹ́tẹ̀.
Ẹ pé ọlọ́pàá, ẹ pé ọlọ́pàá.